أكابري أخدعوا لقواه.
أنا العبد الذي كسب الذنوب وصدته الأماني أن يتوبا. أنا العبد الذي أدحى زينا على زلاته قلقا كئيبا. أنا الغدار كم عاهدت عهدا وكنت على الوفاء بي كذوبا. أنا العبد الفقير مددت كفي إليكم فادفعوا عني الخطوبة. إليكم فادفعوا عني الخطوبة. وكن للصالحين أخا وخلا وكن فيها ذه الدنيا غريبا. وكن عن كل فاحشة جبانا وكن في الخير مقداما نجيبا. وكن في الخير مقداما نجيبا. ويوم وصول الهاشمي إلى الدنا لأطيب أيام لقوم محمد. وما هو إلا رحمة الله للورى هدى الله للأكوان خلق محمد. جلوسي قيامي أو منامي بليلتي على حب طه كلها لمحمد. على حب طه كلها لمحمد.
Gbogbo àwa
Ad'ama Allahu alaykum.
Àwọn ẹrú Ọlọ́run.
Àwọn ẹrú Ọlọ́run.
Olólùfẹ́ ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Jùlùsí.
جلوسي قيامي أو منامي بليلتي على حب طه كلها لمحمد. على حب طه كلها لمحمد.
Ayin anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Bẹ́ẹ̀ ti yòǹbó ẹ̀mọ́ náà ní.
كلامي وشأني حركتي ثم لقلقي سروري وحزني في اشتياق محمد.
Sùúrùrí.
سروري وحزني في اشتياق محمد.
Nígbà tí àjọ kí Ọlọ́run.
Tàjọ kí Ọlọ́run.
Àwọn tó kí Ọlọ́run ní níbí.
Bẹ́ẹ̀ ni.
الله.
Tá a tún jọ kí anabi tiwa anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Sùúrùrí.
سروري وحزني في اشتياق محمد.
Sùúrùrí.
سروري وحزني في اشتياق محمد.
Ìjẹ́rán anabi.
Jẹ̀rán ànábì yìí.
Ó nìdùnnú àti ìbànújẹ́ mi.
Allah.
سروري وحزني في
Èmi nìdùnnú tó wà ń bẹ̀.
Kí ni ìdùnnú tó wà ń bẹ̀?
Ń jẹ̀ràn ẹjọ́ tí ń pàdé ànábì.
Nípàdé ànábì.
في اشتياق محمد. سروري وحزني في اشتياق محمد.
Ẹ wí dáadáa. Èmi nìbànújẹ́ tó wà ń bẹ̀.
Tó wà ń bẹ̀.
Rírí tí ń rí ànábì náà ni.
Kò ṣe jẹ́ gbà.
سروري وحزني في اشتياق محمد.
Ẹ wí kó yẹ yín.
سروري وحزني في اشتياق محمد.
Ẹ bá wí dáadáa. Sọlá alayka Allahu.
صلى عليك الله يا عدناني.
Ya Mustafa.
يا مصطفى يا صفوة الرحمن. صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن.
Lẹ́yìn ìgbà tí mo ti kí Ọlọ́run tí mo kí ànábì.
يا رب بالمصطفى العدناني.
Gbogbo àwọn àáfàá wa.
Àwọn àfáà wa.
A mà kí wọn.
A kí wọn.
Wọ́n kú wájú.
Wọn kú wájú.
Wọ́n kú wájú.
Àwọn olóore wa.
Wọ́n kú ibi tí wọ́n bá dé.
Tí wọ́n bá dé.
Tó fi wà á ká jẹ́ àáfàá.
Tàbí fẹ́ kọ́ sí wọn lérí ìjáfà.
Wọ́n ṣe iṣẹ́ tààrà.
Wọ́n ṣiṣẹ́ gan.
Wọ́n kú ibi tí wọ́n bá dé.
Wọ́n kú bí wọ́n bá dé.
Njẹ́ tí wọ́n ń pe àáfàá ní nǹkan míì tó dún tiẹ̀ tí ń ké.
Tójú ń tì hàn.
Làwọn ti jòkó ti kéwù.
Wọ́n ti jòkó tì í. Kódà tán tẹ̀lé wọn, wọ́n ń pè wọ́n lọ́lẹ̀.
Ọ̀lẹ́ntẹ̀ láàfáà.
Ẹ̀ nígbà náà lọ́hùn.
Bó lọ wí.
يا رب بالمصطفى العدناني.
Njẹ́ tí yóò fẹ́ fẹ́yàwó.
Tó fẹ́ fẹ́yàwó.
Láàfáà.
Láàfáà.
Wọ́n máa sọ fún ọmọbìnrin pé ọ̀rọ̀ dáadáa.
Ọ̀rọ̀ dáadáa.
Àáfàá ọmọ jẹ ìyá.
Àfáà lọ́fẹ́ lọ́fẹ́. Lọ́fẹ́ lọ gba ìyà sínú ayé rẹ̀.
Ọ jẹ fòòyà.
Ọ jẹ fòó nínú ìyà.
Èmi lọ́wọ́ dọ́dọ̀ àáfàá.
Ọ sá málámálá.
فاغفر ذنوبي ثم أصلح شأني. صلى عليك الله يا عدناني.
Ẹ wí. Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
يا مصطفى.
Bẹ́ẹ̀ni.
يا صفوة الرحمن.
Àwọn tí ẹ gbé kéwú.
Tó gbé kéwú.
Dégbòrò àti inú ìgbẹ́.
Náà.
Wọ́n gbé dáàrin àwọn ọmọ ìpànlé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ wọ́n dàáfà.
Wọ́n sọ wọ́n dàáfà.
Kí ni ẹ fi sẹ́yìn?
Kí ni wọ́n fi
Tí ẹ̀ tiẹ̀ máa kọrin rí kì wọ́n.
Allah. Èébú wọn ò sí lẹ́nu yín.
Kò sí lẹ́nu ẹnì kankan.
Kò sí lẹ́nu ẹnì kankan.
Ọmọ ìsìn ni ò ní kí ẹ kú sẹ́.
Tí ò ní kí wọn kú sẹ́.
Báà kan ò bá tí ì sí àáfàá kan tó bí ọ, àwọn tó bí ò ní fi ọ sẹ́nu sí àáfàá.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tí bá ń sa àáfàá lónìí.
Tí ń sàfà.
Tí ìbá ti sọ máa àáfàá.
Náà.
Àwọn tí wọ́n bí àáfàá kan ní wọ́n rí.
Náà rí.
Tí wọ́n fi jẹ́ kó lọ kéwú.
Bẹ́ẹ̀ni. Ìgbésí ayé àwọn àáfàá kan ló wù
Ló wù wọ́n. Ọ̀kárí ọmọdé yìí.
فاغفر ذنوبي ثم أصلح شأني.
Tẹ́ ẹ bá ń yọ àléébù àwọn àáfàá àjọ nísìnyí.
Yọ nísìnyí.
Níjọ́ tí ń sọ kan tí ń sọ ní súná. Àáfàá wo ló sọ ọ́ ló kọ?
Wọ́n sọ ọ́ ló kọ gan.
Ṣèbúrò àtọ̀ ń bú iná ló sọ ọ́ ló kọ.
Irú wọn ni.
Oníkọ́lọ́run rí fáṣì ọjọ́ náà kí wọ́n yàrá ìbáríkà ọjọ́ náà kúrò láyé rẹ̀.
Yọkùnú ayé rẹ̀. Allahu akbar.
Ọlọ́run.
فاغفر ذنوبي ثم أصلح شأني.
Siudin Akrim.
أكرم بقوم أكرموا القرآن.
Bàbá Alájí àgbà.
Bàbá wa láyé àgbà.
Bàbá àfa àgbà.
Bàbá wa àfa àgbà.
Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Bá kẹ́ gbogbo wọn.
أكرم بقوم
Bàbá oníwàásí àgbáyé.
أكرموا القرآن.
Bàbá wa àgbà Babalágége.
وهبوا له الأرواح والأبدان.
Látàgbàjì lọ.
Látàgbàjì lọ.
Gbogbo tí ń jẹ́ràn Zùmùrà.
Zùmùrà lápapọ̀.
أكرم بقوم.
Àwọn afáwọn ń Súfí.
أكرموا القرآن.
Àti
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀.
وهبوا له الأرواح والأبدان.
Àwọn ilẹ̀ ìmọ̀ tí wọ́n bí wa.
Tí wọ́n bí wa.
Àtàrà ọmọdọ́mọ wọn.
Àrọ́mọdọ́mọ wọn.
Ọlọ́ba akẹwọn ìyàwó wọn.
رفعوا كتاب الله فوق رؤوسهم.
Àwọn tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ ọlọ́ba akẹwọn.
ليكون نورا في الظلام فكان.
Bí mo ṣe ń dé náà nì.
Àtàwọn alárànṣe wọn.
Bẹ́ẹ̀ ni tí mò ń ké fún yín látijọ́ yìí.
Tí bàbá ń ké fún wa.
Nǹkan méjì bí ò bá ti sí.
Náà. Tí ò sí.
Ẹ má retí pé ayé yìí ò ní máa mì.
Yóò máa mì.
Àkọ́kọ́ ń bẹ̀.
Náà.
Al-amru bil ma'rufi.
Allah.
Ẹ̀ẹ̀kejì wà nahyu anil munkar.
Anil munkari.
Ẹ gbọ́.
Ẹ gbọ́ báyìí.
Amiru dà.
Òun
Al-amiru bil ma'rufi. Al-amru ni amiru wa ńkọ́.
Òun dà. Mo ní ká wá sí láàrin àwo láti rí i.
Kápá yẹn láṣẹ kó ṣe dáadáa.
Kó ṣe dáadáa.
Fẹ́ kẹ́ gbọ́.
Náà.
Olùpàṣẹ máa ṣe dáadáa dà mọ́.
Òun dà mọ́.
Ìkànnì àwọn yàrá mẹ́rin nílé wa mẹ́rin náà ni.
Bẹ́ẹ̀ni.
Ilé wa nù bí wọ́n ti bí mi nìyẹn.
Bẹ́ẹ̀ni.
رفعوا كتاب الله فوق رؤوسهم.
Ọmọ ọmọ wọn tí ń gbọ́dọ̀ wọn jọ náà lọ́hùn.
Lọ́jọ́ náà lọ́hùn.
Kò wá lọ́rọ̀ méjì bí ìyá bá ti lọ ọjà.
Lọ́ bá ti lọ́jà.
Ha wọ́n bú yín bú yín bú yín bú yín. Ìmọ̀ àròjọ fún màmá.
Èròjọ́ fún yẹ.
Wọ́n á fẹ́ dáná lálẹ́ ẹjọ́ náà iná pakupaku yẹn Fìtílà
Bẹ́ẹ̀ni. Fìtílà.
Ó bá tún bẹ̀rẹ̀ ẹjọ́.
Ó bẹ̀rẹ̀ ẹjọ́ yìí.
Wọ́n kàn fi iná jó létè ni.
Wọ́n fi jó létè. Tiẹ̀ pọ̀.
Pé gbogbo ọjọ́ tí n bá ti bóde.
Tí mo jáde.
Ní a máa bú mi. Ọ̀jẹ̀ náà mi ó dùn rí.
Ọ̀rí nǹkan mi sọ rí. Ló dé.
Iná ìtì bá yí róbó.
Ó yí róbó. Ọ̀pá mi ni.
Àwọn sọ fún màmá pé áá ọ sì lè fi iná ràn létè. Ó ní yóò sòwò tẹlòmíì náà fẹ́ lòmíì.
Yóò ṣe tẹlòmíì.
Yóò ṣe tèmi náà fẹ́ lòmíì.
Yóò ṣe tèmi náà.
Yóò lọ wí jèrè.
ليكون نورا في الظلام فكان.
Lihudi inna Allaha a'udhu billahi.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله
Ọdún kéèyàn náà ọ̀yà àbí ya'murukum bil adli wal ihsani.
يأمركم بالعدل والإحسان.
Gbogbo tí wọ́n kà ń bẹ̀ yẹn ń tọ́ gbọ́ yín bẹ́ẹ̀ náà màrúfù nù.
Wọ́n kà ń bẹ̀. Màrúfù nù.
Gbogbo tó lọ́n pa aláṣẹ ká ṣe o dáadáa tí wọ́n fẹ́ túnú.
Tó fẹ́ túnú.
Ẹ gbọ́.
Náà.
Gbogbo mẹ́ta tìsàlẹ̀ yòókù ń tí wọ́n kọ̀ fún wa ká má ṣe nù.
Tìsàlẹ̀ yókù. Tọkọ̀ fún aká má ṣe nù. Tá a bá ń ṣe ká jáwọ́ ń bẹ̀.
Àlè màrúfù
Náà.
ń tí wọ́n pè ní dáadáa ṣíṣe.
Ṣíṣe.
Ẹ gbọ́.
Náà.
Ma ta'rifu an-nafs min al-khayri wa tatma'innu ilayhi.
Allah. Allah. Allah.
Orí gbogbo dáadáa tí èèyàn bá ṣe.
Tó ṣe.
Ẹ̀mí wa mà pé kíní mà dáa.
Bẹ́ẹ̀ ni.
Min al-khayr.
Àbí.
Dáadáa ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan máa ń tó dáa.
Bẹ́ẹ̀ ni. Ó sì ń tọ́ da kó mọ́mọ́.
Ẹ gbọ́. Ẹ̀mí wa mà tán.
Ó mà tán.
Ẹ gbọ́.
Náà.
Wa tatma'innu ilayhi.
Allah.
Ó wá fọkànbalẹ̀ pé tí mo ṣe ń ní problem.
Ò ní sọ̀rọ̀ ń bẹ̀. Èyí mo ṣe eré.
Ó ní àyà tó ń kéwù.
Bẹ́ẹ̀ ni.
Tó tí èèyàn bá ti ṣe nǹkan tí ọ wí.
Náà.
Ẹ̀rù ò ní bà.
Ẹ̀rù ní máa bá.
Kéèké ń gbọ́.
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. يعظكم لعلكم تذكرون.
Ṣé ń gbọ́ mi?
Náà.
Ma ta'rifu an-nafs ẹ̀gbọ́n min al-khayri.
Min al-khayri.
Ó ní nǹkan tẹ̀mí dá màá nù dáadáa pé èyí dá.
Èyí dáa.
Kò sẹ́mi ẹni tí ò mọ̀ tó dáa.
Tí ò máa ń tó dáa.
Ẹ̀gbọ́n.
Náà.
Alimunkaru wọ́n ti ń kọ̀ fún ata kọ̀ kéèyàn ó ṣe.
Kéèyàn ó ṣe.
Kullu ma qabbahu shari'u wa harramahu ẹ̀gbọ́n wa karihahu. Gbogbo nǹkan tí òfin wa tá a gbé dání tó bá ti pè ní bàjẹ́ pé à ń fẹ́ yìí kò dáa.
Tá a gbé dání. Èyí kò dáa.
Ẹ̀gbọ́n má qabbahu shari'u ẹ̀gbọ́n wàlà ákìlù.
Náà. Náà.
Kódà ń gbà míì wọn ò ní tí ì gbófin dé làákẹ́ ni ó fi yí ọ pé kíní yìí ò dáa.
Gbà míì. Kíní yóò dáa.
Èyí ò bójú mu.
Kò bójú mu.
Ẹni bíi kíni?
Bíi kíni?
Kóbìnrin ó bóòdù kó àwọn pátá lásán.
Ẹ kò dáa.
Ẹ má tiẹ̀ lọ bí pé Kùránì, ẹ má lọ bí àdísì.
Ẹ Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́ èyí tó bóde ń ṣe gbọ́ pẹ̀lú kí ó tó lásán hùn.
Bẹ́ẹ̀ni.
Nílẹ̀ Yorùbá bí àti ìlú mi, kí ni ẹ máa pè hàn?
Bẹ́ẹ̀ni.
Ewu kí ni? Ọpọlọ nù.
Bẹ́ẹ̀ni.
Ọpọlọ làá fi máa wèrè àtọmọ gidi àbí?
Bẹ́ẹ̀ni.
Sẹ̀rí àsìn nǹkan mi ò fi hàn á pé kò dáa.
Kò dáa.
Nǹkan mi ọpọlọ èèyàn ni ó jẹ́ ọmọ pé kò sí kí ni.
Pé kò dáa.
Kò dáa. Wa harramahu, sẹ̀rí àwa ṣe ní èèwọ̀ pé ẹ gbọ́dọ̀ ṣe.
Ẹ má ṣe é.
Ẹ gbọ́dọ̀ dán wò.
Ẹ má dán o.
Ẹ gbọ́.
Náà.
Kódà sẹ̀rí àkọ́ pé bẹ́ẹ̀ bá ṣe yóò kàn bínú Ọlọ́run.
Allah.
Méjì la àmójútó mọ́ ibi tí ń lọ lálẹ́ yìí náà.
Àmójútó mọ́.
Jàmáà wa.
Náà.
Kí ló tẹ̀ dá mọ́?
Náà.
Ẹ gbọ́. Al-amru bil ma'rufi ad-dalalatu ala al-khair. Kéèyàn fìyàn mọ̀nà.
Ó fi mọ̀nà.
Ìtọ́nisọ́nà lórí dáadáa.
Lórí dáadáa.
Ẹni bíi kíni?
Bíi kíni?
Gbogbo tẹ́ fojú di ní mọ̀sán lálẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Tẹ́sí mọ̀ kó lè ba nǹkan jẹ́.
Allah.
Ọmọ rẹ fẹ́ jẹun, wọ́n fọwọ́ sí jẹun.
Ìfọwọ́sí jẹun.
Káì kódà tó wọn fẹ́ gbowó lọ́wọ́ abá rẹ, wọ́n ní ká sọ pé nawọ́ ọ̀tún rẹ.
Lọ́wọ́ ọ̀tún rẹ.
Bí wọ́n ti ń lo wọ́ọ̀sì àìbáwí ni.
Bẹ́ẹ̀ni.
Ó ní tí wọ́n fọwọ́ sí ṣe, ó ní sẹ́ tiẹ̀.
Ó níṣẹ́ tiẹ̀.
Adá fún ká fọnkún ká tábà.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ṣe fọwọ́ sí jẹun.
Ó ṣe fi jẹun.
Wọn ò bá wí kékeré jọ.
Ẹ.
Àbí ká ní kò lọ̀rọ̀ sí wọn náà kò rán.
Wọ́n tún fẹ́ bá lómi ìwé ìyá rẹ ní ẹ̀fílẹ̀ ó ti máa la.
Jama.
Náà.
Anahayu anil munkari.
Náà.
Alimaniu ani sharri. Ẹ gbọ́.
Náà.
Kakọ̀ fún yẹn níbi tí ò da gbogbo tí máa ń já burúkú yẹn mọ́ débẹ̀.
Kéèyàn má débẹ̀.
ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر.
Ọgbà yẹn náà. Kọ̀ fún yẹn níbi àìdá.
Níbi àìdá.
Àjọ kan gbọ́dọ̀ kóra wọn jọ.
Wọ́n gbọ́dọ̀ kóra jọ.
يدعون إلى الخير.
Ìyẹn náà pè ní ẹ̀gbọ́ disciplinary committee.
Náà.
Àdúgbò kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní.
Wọ́n gbọ́dọ̀ ní.
Irú bí sílẹ̀ lè mọ́mú wọn gbọ́dọ̀ ní.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wàá mú yàn ilé òdiwọ̀, ilé lèmọ́mù, ilé asánlú, Ilé àgbọ̀ntú.
Bẹ́ẹ̀ni. Ilé asánlú. Àgbàtún.
Àbí ẹ̀kọ́ ni Ilé orí òsàjò.
Bẹ́ẹ̀ni. Yóò ṣàjò.
Àwọn àmúlọ́bá tí èdè lè gbẹ́ náà.
Bẹ́ẹ̀ni. Gbẹ́nà.
Àbí ilé alápẹ̀ kí ló kọ́ náà ìyàwó tiẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ilé búgbà.
Ilé búgbà. Ilé oníṣe.
Àwọn ti pọ̀ jù báwọn.
Náà.
Ọ̀n ti bọ́ sí ibòmí báwọn.
ولتكن منكم.
Ṣé wọ́n ní àwọn amúyàn kọ̀ọ̀kan yìí?
A mú wọn káàkiri.
Àwọn ní àdúgbò yìí dọwọ́ yín.
Ó dọwọ́ yín o.
Tẹ́ ẹ bá kẹ́fì mi jẹ́ ti mú gbó.
Bẹ́ẹ̀ ni, ibi tó ti ń mu gbó.
Àwa ní ọ́fíìsì.
Bẹ́ẹ̀ ni.
Bílẹ̀ àbáyé sà.
Nílé bàbá sà.
Àbágbólé kan pé ẹni tí ẹ bá ti mú.
Tó ti mú un.
Bí tẹ́ ti dá sẹ̀ríà fún ni.
Bẹ́ẹ̀ ni.
Àìsí yẹn mọ́.
Àìsí.
Ó jọ máa bú ó gbalẹ̀ máa lọ.
Bẹ́ẹ̀ ni, a ní fírídọ́ọ̀mù.
Bọ́lá ẹ ti pa wọ́n láṣẹ.
Bọ̀lẹ́ ti pọ́n láṣẹ.
Kò sí mọ́ lónìí.
Kò sí mọ́, ta ni ó ṣe káì wọn?
Ta ni ó ṣe káì fọmọ bú?
Ta ni ó ṣe?
Báwọn tó bí a bá jókòó ta mẹ́ níjọ́.
Náà.
Obìnrin tí ò bá borí.
Bẹ́ẹ̀ ni.
Àbí tó rorò bẹ̀rẹ̀ yí dó.
Bẹ́ẹ̀.
Kò tó kó kọjá.
Tó kó kọjá.
Ah, wọn ò bí dáa.
Wọn ò bí dáa, wọn ò tí ì bí.
Yóò kọjá wájú ẹ̀ wo. Ta ni ó bá yí mọ́ lónìí?
Ta ni ó bá wí?
Gbogbo àgbàlagbà tá a kọ́ tọ́ ayé ṣe. Àwọn náà ń taná sábẹ́ ọmọ ọlọ́mọ nísìn.
Bẹ́ẹ̀ ni.
Baálé ilé wèrè tí ò lè ṣe mọ́. Tọ́wọ́n pólì bá ti wá lọ wẹ̀ ní tọ́ máa gbọ̀n o.
Bẹ́ẹ̀ ni, ó sàfẹ́ dunra rẹ̀ nú náà.
Inú òsì onídùn.
ويأمرون بالمعروف.
Ìdùnnú tí ó pa á dànù.
وينهون عن المنكر.
Wọ́n máa pa yẹn láṣẹ dáadáa.
Náà.
Wọ́n máa kọ̀ fún yẹn níbi àìdáa.
Wọ́n máa kọ̀ fún yàn.
Méjèèjì yìí tábà kọ̀ fún yẹn níbi àìdáa. Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ló dé yòǹbó ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó ní man ra'a minkumul munkara munkaran jòkó.
Náà.
Tó bá rí nǹkan kan tí ò dá munkaran, nǹkan ẹyọ kan.
Nǹkan ẹyọ kan.
Ó rí àbó gbọ́.
Orí àbó gbọ́.
Àbó mọ̀ pé kíní yìí ò dáa.
Kíní yìí ò dáa.
Fal yughayyiruhu biyadihi biyadihi bí quwwatihi wa mansibihi.
Allah.
Kó yí padà pẹ̀lú ọwọ́ tí ẹ ń lò ń bẹ̀.
Kó yí padà. Bẹ́ẹ̀.
Kó fi agbára tó ní yí padà. Biyadihi al-khayr.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ ń lò ń bẹ̀ kì í sọwọ́ báyìí lọ́lọ́run ní.
Sọ ọwọ́ báyìí o.
Agbára lọ́lọ́run ní.
Bẹ́ẹ̀ ni, agbára.
Ìkápá.
Ìkápá rẹ lórí ẹ̀.
Wọ́n tún gbé gbogbo nǹkan ọwọ́ Ọlọ́run ló wà, sọ́lọ́run lọ́wọ́ ni.
Àbí?
Ṣé èèyàn lọ́lọ́run tó fi lọ́wọ́ ni?
Àbí?
Ọlọ́run tí ò lórí kò ní kì í sábàárà, kò lórí, kò lẹ́sẹ̀, kò lójú, kò létí.
Bẹ́ẹ̀, òun náà sì lóhun.
Ọlọ́run yìí ṣẹ̀dá.
Kì í ṣẹ̀dá.
Ó rìnà kò sí lójú.
Bẹ́ẹ̀ ni.
Ó gbọ́rọ̀ kò sí létí.
Kò létí.
Because tó bá létí ni ọ̀rọ̀ ó ti sú.
Bẹ́ẹ̀ ni. Àbí?
Gbogbo ayé sì ló wà, kò sí lẹ́sẹ̀ tí fi rìn ká.
Kò lẹ́sẹ̀ o.
Àtúwọ́n lè pé ká yí padà pẹ̀lú agbára.
Pẹ̀lú agbára.
A sì lè fọwọ́ yí, a lè kọ́kọ́ tú ọwọ́.
Bẹ́ẹ̀ ni.
A lè fọwọ́ ṣe kí ni?
A lè fi yí.
Ẹni bíi kí ni?
Bí kíni?
Ọmọ rẹ wá mú òjò rọ̀ tán, ń wá ń tọ̀ sínú omi òjò. Tí o gbé yẹn ń sú.
Kan sú.
Ẹnu káfí báyẹn ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀.
Ọ́ lẹ́ndì ni fáì.
Ìyá ló tọ́ sí.
Ìyá dì yìí nù.
Ìyá tọ́ sí.
Ẹ gbọ́.
Bẹ́ẹ̀.
Ọ gbogbo orú èyí tí ò sí mọ́nu. Ọmọ ń tọ̀ ọ ni kò dáa, wọlé lọ.
Rárá o.
Yóò tún sèmi.
Bẹ́ẹ̀ ni, ìyá ló fi kọ́ fún un.
Gbogbo àwọn tí ẹ rí tàwa yìí.
Náà.
Igi kun tí wọ́n fi bá a sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Igi tààrà. Bàbá lọ wẹ̀ lódò, wọn á kó a lódò.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú ara tútù wọn ní jí ó gbẹ.
Bẹ́ẹ̀ ni.
Kẹgbàlẹ́ bá máa wà ní pankẹ́rẹ́ gbogbo ara wa.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà náà wá ní.
Náà.
Àwọn mẹ́ta ni wọ́n máa lú yẹn nulẹ̀ wá ń bì.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́ba kí àbá ìmọ̀ọ́mọ́ yín ni.
Àmín.
Ọlọ́ba kí Alhaji Salman Hussein.
Àmín.
Ọlọ́ba kí Alhaji Amara.
Àmín.
So, gbogbo àwọn tí yóò dùn lẹ́nu ọ̀nà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn bọ́dọ̀ afásásí. Àwọn gáúsù.
Àwọn gáúsù. Àwọn ni wọ́n dé.
Tó bá ṣe pé pálọ̀ náà ti fẹ́ nà wá.
Náà.
Pálọ̀ ìmọ̀ọ́mọ́ yín ni wọ́n ti nà á ti sàkárì ìmọ̀ọ́mọ́ yín ni.
Bẹ́ẹ̀ ni.
Tí lè bá nà báyìí tó bá dórí mẹ́wàá. Ìkejì wa ni ọwọ́ tí ń rún ẹ jí ń ràn yín. Òun náà tún ṣe tiẹ̀. Tó bá dórí bàbá ọkùnrin.
Náà.
Ìgbà lọ́mọ̀ pọ̀ ọ̀sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́ òkúkọ tó gbé dáadé oníjagunlabi.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá náà wá ẹnu ọ̀nà tá a gbà sá. Wọ́n ti dè. Bọ́ ọ fẹ́ lọ ọ̀dẹ́rọ́ náà kọjá.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọmọ kọ́ lẹ́nu ràn.
Ọmọ mi kẹ́ bá wí ló ràn.
Ló ràn án.
Because ewúrẹ́ ni yá yóò padà, yóò tún ṣe kínni?
Yóò padà wá bẹ́ẹ̀.
Ẹnu ò lè lé ẹran kúrò níbi ewé.
Bẹ́ẹ̀ ni.
Àfi kó rí ní tí yóò jẹ́ kú.
Bẹ́ẹ̀ ni.
Bàbá tí ò wá bọ́ ọmọ wí olómutí yóò.
Tiẹ̀ náà wà lára rẹ̀.
Ìyá tí ò bọ́ ọmọ wí òun ló má lè wálé.
Tiẹ̀ náà wà lára rẹ̀.
Àbúrò tí ó bọ́, ẹ̀gbọ́n tí ò bọ́ ọmọ wí oníran ní sìgá yìí. Àǹtí tí ó bá wí òní ń fún ní kelọ́ọ̀fù kó lọ fi gbóúnjẹ fọkùnrin.
Bẹ́ẹ̀ ni, oníránṣẹ́.
Message MML ML.
Bẹ́ẹ̀ ni.
Messenger of love.
Bẹ́ẹ̀ ni, ló bá gbóúnjẹ lọ àtúkàsọ ọkọ̀ bọ̀.
Ẹ kò bọ̀. Ẹ wá láyé òtòrò.
Ló bá fọ́.
Ẹ láyé òtòrò.
Ẹni ó tòrò.
Ẹ sọ́jọ́ náà lọ́hùn.
Náà.
Ọmọge tó lè bóde pẹ̀lú èyí tí wọ́n fi mú àyà lásán tí ó rìn kọjá kò sí.
Kò sí, kò sí.
Kò sí. Lónìí wọ́n ń kọ́.
Lónìí ńkọ́?
Wọ́n tún díje òhò òhò dé.
Bẹ́ẹ̀ ni. Allahu Akbar.
Òhò kárìbà ẹ lè kí ẹ lọ́tún lọ́sì.
Bẹ́ẹ̀ ni.
Òhò náà ní kò wọnú ọkọ̀ ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni.
Òhò náà ní kò máa lọ kéré máa ń jẹ́ báwọn.
Wọ́n lọ bẹ́ẹ̀.
Njọ́ tó bá fi ọ́ lẹ̀, òhò náà ní kí wọ́n wálé.
Ká wálé.
Kójú ó lè tìyàn.
Bẹ́ẹ̀ ni. Orí yìí ṣàìdá.
Ìjọba náà tí wọ́n lè fi agbára yí nǹkan padà.
Fi yí padà.
Wọn ò lo agbára mọ́ lónìí.
Wọn ò ló mọ́ o.
Ẹni bàbá ayé jẹ́ ni ẹ máa tó lọ pàdé lẹ́wọ̀n tó máa lùlù pàdé ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ká fi agbára yí nǹkan padà.
Ká fi yí padà.
Enforcement. Pé ká enforce nǹkan pé afẹ́ fagbára ṣe nǹkan.
Bẹ́ẹ̀ ni.
Ìjọba lónìí.
Ìjọba ló ní.
Bọ́ọ̀lù ọmọ àdúgbò ní sìn civil defence ló mú wa.
Ló lọ mú wa.
Wọn ló nira rẹ. Ìjọba tá a lọ fẹjọ́ sùn àgànná ń bọ̀ ọmọ jẹ́ wọ́n díje òhò. Wọ́n díje ọmọ tó lè wọ pátá lásán.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sponsor wọn.
Bẹ́ẹ̀ ni.
Táwọn lè mú gbó jù.
Àwọn.
Torí ẹ̀ ní ẹ̀ ń lò láti fi ṣe ara, láti fi ṣe mùsíbà fọmọ ọlọ́mọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ìbá máa ṣe bẹ́ẹ̀.
Náà.
Wọn lè yẹn ó jí búrẹ́dì.
Jí búrẹ́dì.
Dájọ́ kú fún.
Wọ́n á wọ́n ẹ̀wọ̀n ńlá.
Wọ́n ń fọmọ tálíkà dípò ọmọ olówó lẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ ọmọ tálíkà, wọ́n á fi dípò ọmọ olówó tó ti condemn kan fẹ́ pa. Ó mọ̀ lọlé ọmọ tálíkà ni wọ́n máa jẹ́ ọkọ rẹ̀.
Ó náà kó patrol, irọ́ ni o. Ẹni tó ìrọ́pò náà ń wá.
Kéèyàn ó fi agbára yí nǹkan padà.
Náà.
Ẹ gbọ́ dáadáa báyìí.
Náà.
Lára agbára ọmọ tẹnu ò bá ká.
Tí ò ká.
Ẹ àní mo fẹ́ ra aṣọ ọdún, kò sówó.
Kò sówó.
Kí ló dé ń ránṣẹ́ ní kọ́ jẹ́?
Bẹ́ẹ̀ ni.
Yóò jẹ nísìnyí.
Kò sẹ́ni ọ́.
Ọmọ tó ti rẹ̀ tó wá ń kẹ yóò yọ̀dín.
Yóò jọ dín.
Kárin bẹ́ẹ̀ ti wà ní wàásì.
Náà.
Àtàtì ń gbọ́ mi lọ́ọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Àìbáwí ọmọ mi lójú ya wèrè.
Bẹ́ẹ̀ ni, kò rí bá wí.
Kò rí báwí. Ojú òbí gbọdọ̀ kóró sọmọ tó bá ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ ló bá jèrè rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ọlẹ́ wa lọlé kí ó lò lọ, ó dà jókòó.
Jókòó.
Tó gbóúnjẹ síwájú rẹ̀.
Ó wá tún gbóúnjẹ sí i. Ó dà máa jẹ, máa jẹ.
Máa jẹun.
Gbogbo èèyàn náà kí ó kété èso ríire.
Kú sí tẹ́ ń lọ sí.
Ó kàwé kó kà. Ó kéwú kò kéwú.
Bẹ́ẹ̀ ni. Ẹkú lọ ń ṣeré lọ ń
Òun wá dé, ó lóun lóyún. Ọ̀tá ní à ó dà náà. A máa kẹ́kọ̀ọ́ àtọmọ ẹni ọmọ ọmọ ẹni. Ọ̀ jẹ́ máa foyún kiri búrẹ́dì. Kóòrù pangilítì nílé lè mọ́mú jẹ́ ńkọ́ lọ. Bó lọ bó lọ.
ويأمرون بالمعروف وينهون عن المنكر.
Nígbà tí mi náà wá gba sẹ́fọ̀n tó bí a.
Bẹ́ẹ̀ni.
Mẹ́tò kò níta yìí.
Bẹ́ẹ̀ni.
Kò sí ọmọ náà, gbogbo àbúrò mi. Kí tí ọlọ́ ẹ máa ń gbọ́ pé àáfà ń bọ̀.
Kí ló lọ jẹ yó?
Ibi tí wọ́n mọ̀ kórìí wọ̀ bẹ̀rẹ̀ lọ́ba ni.
Bẹ́ẹ̀ni.
Njẹ́ kan bẹ́ẹ̀ mo ti kàn fẹ́ lọ patí. Gbogbo èdè tí wọ́n sọ ti yé mi.
Náà.
Wọ́n sá lọ́nà báyìí tiẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní kó gun ó ti dé kan gé lórí dà.
ولتكن منكم أمة يدعون إلى الخير.
Bí ẹ ṣe tó gbogbo wọn yìí.
Bẹ́ẹ̀ni.
Èmi ni mo tírèèni wọn.
Bẹ́ẹ̀ni. Pẹ̀lú àmójútó tààrà.
Àá, èmi sì ń bá ma wí lójú ọ̀sán.
Rárá o.
Ó di 1:32 lóru.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ rẹ̀ ó ti sẹ́tù.
Bẹ́ẹ̀ni.
Nípa ń bẹ lọ́hùn. Ìpá àfọ́tí.
ويأمرون بالمعروف وينهون عن المنكر.
Kò ní bàjẹ́ fún yàrá ẹ̀dákẹ́rìn.
Àmín.
Wọ́n ní ẹ wá mú.
Ẹ wá mú o.
Ó ti sùn lókè mọ́sálásí.
Bẹ́ẹ̀. Ẹ wá gbé e.
Náà bá lọ́njọ́ náà, wọ́n fẹsẹ̀ gúnlẹ̀ ṣọ́ṣọ́ṣọ́.
Náà. Bẹ́ẹ̀ni.
Mo tún wá wo aago tí wọ́n dé 3:34.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti jókòó ń ta bẹ́ẹ̀.
Kò táwọn eléré máa ń sí ọ.
Nǹkan gbọ́nà lẹ́ alápẹ̀ wọlé, wọ́n kàn mí ń ta.
Bẹ́ẹ̀ni.
Nǹkan gbọ́nà bí wọ́n kàn mí ń ta.
Bẹ́ẹ̀ni.
Mo ní ẹ máa máàcì wọlé báwọn.
Bẹ́ẹ̀ni.
Ooo, bí jọ́ọ̀lì kìí àmọ̀ ló wọn ò nígbàgbé mi.
Bẹ́ẹ̀ni.
Bíyàdì hínú.
Ọjọ́ ńlá lọ́jọ́ náà.
Tí n bá ṣe tí mo ṣe ń jọ́ náà, à ní sọ̀rẹ́ lónìí.
Bẹ́ẹ̀ni.
Torí wọn ò ní rí bí mo ṣe fẹ́.
Bẹ́ẹ̀ni.
Wàhálà tiẹ̀ ní òfẹ́ pa mí dànù.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ wá ń wọ ọmọ ràn. Wọ́n fọmọ rẹ̀ lásàmẹ́ǹtì wálé, onìkan ní ọkọ hé. Kò wá ṣe tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bí o máa kọ kó tiẹ̀ fi nǹkan gbòwe.
Àbí?
Ìwé rẹ̀ wá funfun. Ọ̀ wá bá wí. Ọ̀tún wá fún Lásárù. Wọ́n á ń jẹun. Ìkún ṣe bàkètè. Èyí tó ní jèrè lọ́ ń bàjẹ́ o.
Ó ní ẹ fílẹ̀ ọmọ ìgbà ní.
Ìgbà wo ni ìgbà òsì? Bíyàdì yìí, ọmọ rẹ ọmọ kékeré tó ní tó wá fọmú di báyìí, wọ́n rìn di báyìí, ọ̀ wá fẹ́ di báyìí. Ẹ̀ ń sì náà.
Àbí kí ni wọ́n mọ̀ tán fìdí?
Kí ni wọ́n mọ̀ tán fìdí ṣe? Ọmọ rẹ bìnrin tí ò gbọ́n, wọ́n ń kọrin, wọ́n ń kọrin, yé mọ̀ rẹ̀ di kéńké, yé mọ̀ rẹ̀ di kéńké.
Lẹ́nu ẹ̀.
ولتكن منكم أمة يدعون إلى الخير.
Ẹ̀yin òbí tí wọ́n bẹ ní náà, ẹ jẹ́ ẹni tí yóò máa pàṣẹ dáadáa fọmọ yín.
Náà. Bẹ́ẹ̀ni.
Ọmọ rẹ béèrè owó, dáàdì wọn ní ìràwé wá sọtọ sọ ti kí mi láàárọ̀ yìí.
Àbí?
Kí mi náà ní káàárọ̀.
Kọ́ kí mi náà.
Èyí tí mo fún ọ lánàá sọ kí mo sì àná. Ọmọ kọ́kọ́ yọ owó lọkọ́ nà sí.
Owó lọ nà sí.
Kò ní mọ yìí pọ̀ ń dààmú. Ẹ̀ ń ba yí ọmọ jẹ́.
Allah.
Ibi tí ọba tiẹ̀ jẹ́ nínú lọ́rí nísìn.
Lọ rí òní nísìn. Ọ̀rí tó wúlò fúnra rẹ mọ́.
Gbọdọ̀ ti wúlò. Kò sọ ọmọ tí a kẹ́rà tí ò ní sunkún kẹ́yìn ayé rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọn ò jẹ́ ẹmọ sẹ́sẹ̀. Bí sẹ́ ń ti Òṣogbo dé ni.
Bẹ́ẹ̀ni.
Ìyá ọjà mi kẹ́ determination ní dàmí láàmú pé mo fẹ́ ṣe nǹkan láyé mi.
Bẹ́ẹ̀ni.
N bá lọ sùn sí ní jẹ́yàn mọ́ lónìí ni.
Àbí?
Òní kẹ́ débi kẹ́ wọ́n bá yàn. Ọ̀la ọ̀túnla sẹ́ẹ̀ ní gbélé yín. Gbogbo ọmọ tí wọ́n bá tọ́ dáadáa tí wọ́n kọ́.
Bẹ́ẹ̀ni.
Kódà kó wáyé wá sórí ire, ìwà rẹ̀ oníjẹ́ orí ire ṣe.
Wàláì, ijó ni gbogbo wọn ń kọ́ kí nísìn. Kò sí ijó tí wọn ò mọ̀ jó tán. Bá ń rìn lọ ijó.
Gbẹ̀ǹdáná lọ.
Ijó.
ويأمرون بالمعروف.
Jàmá ẹ̀ ní náà.
Náà.
Agbolé kọ̀ọ̀kan ń gbọ́ mi ládùúgbò yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ yan àwọn kò gbèrègbè.
Gbèrègbè.
Tó mọ̀ ṣe mítìnì wọ́ọ̀dù.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe kí nìjọba ó fún wa ní pírọ́lẹ́mù yín, bó lọ ọmọ yín ó ṣe yàn ní pírọ́lẹ́mù yín.
Bẹ́ẹ̀ni. Èyí ò ní kókó.
Wá tiẹ̀ wá yà mí lẹ́nu. Bẹ́ẹ̀ sì yin báńgà nísìn.
Àbí?
Ẹ gbọ́, rọ́kẹ̀tì làwọn ọmọ yín gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n fi kíní spoke kẹ̀kẹ́ ṣe o.
Pẹ̀lú sáná.
Gbà tó yá, àwọn alágbẹ̀dẹ ń ṣe, bá ń ra lè ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Bàbá ilé ọlọ́yà bẹ̀yẹn náà ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Àti bàbá ilé ẹ̀wọ̀n kóró ilé sàkóso náà ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Bàbá kan náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn wọ́n ti ń ṣe. Tàbá yín gbà ó báyìí.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá ilé ẹ ọlápá ọmọ pọ̀ ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo tó mọ̀ sọ fún wa ni pé ọ̀ọ́nì jẹ́ àwọn arúgbó sùn.
Ọ̀ ń dà àdúgbò Bẹ́ẹ̀ni.
Discipline jẹ́ fáwọn àná. Tàbá jàǹjọ náà, ilé baálé wọn ti lọ nà á. Wọ́n máa tó àlọ́ sí ilé baálé báyìí, wọ́n wá pè dé gbàgbólé lójú gbogbo èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ọmọge wo ni ó dì mú jọ náà?
Àbí?
Ha! Wọ́n ó sì ṣe. Kò wá sí ìbáwí mọ́ lónìí.
Kò sí mọ́.
Ẹ̀sìn lè fẹ́ káyé ó tòrò.
Bó ni ó ṣe tòrò?
Wọ́n ní tó bá rí ntọ́kàn rẹ kọ̀, fọwọ́ ara rẹ yí padà.
Fi yí padà.
Fagbára rẹ yí padà.
Fi yí padà.
Ntí mo dẹ́wọ̀ ládùúgbò yìí rí tẹ̀lé mọ̀ ẹ gbọ́ lálẹ́.
Bẹ́ẹ̀ni.
Kankan fẹ́ ṣe òde níbẹ̀ lẹ́yìn kùlé bí.
Níbẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ni.
Wọ́n ti torí iṣẹ́.
Wọ́n torin sẹ́.
Gbogbo wọn ti ń kun jàmbá kí mo sì jòkó tà ń sì rẹ́rìn mi ẹsẹ̀ báyìí.
Wọ́n ń bọ̀ wọ́n ṣe rìhásà.
Gbogbo nǹkan náà ṣe. Ní ṣe hello. Wọ́n ti sún bẹ̀rẹ̀ à.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti lọ, wọ́n ti pọ̀ tí ojú wọn.
Pé alẹ́ yìí ó búlù.
Wà wọn kò yóò rẹ́ dì ní. Bìyàdì yìí mo sì wá ń bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
N bá lẹ fóònù méjì, mo kọ́ pé area command, mo pe DPO, mo lẹ́ yìí ó lálẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ lọ́ọ̀sì méje wa.
Ẹgbẹ́ wa.
Ẹ páàkì kan sójú ìdí ògùn bẹ́ẹ̀.
Sójú di ògún.
Ibi ẹ páàkì kan.
Bẹ́ẹ̀ni.
Kún páàkì kan síbi.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà wà lọ́wọ́ ẹ páàkì kan. Ẹ wá ní kan wọlé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ibi tí wọ́n gbà jáde.
Wọ́n ti dè síbẹ̀.
Bẹ́ẹ̀ sọ wọ́n dẹ́gbẹ́ furu tẹ́ fọ́ kábà ọwọ́ wọn náà bọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á mi ẹsẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Bìyà dì í nù.
Bẹ́ẹ̀ni.
Agbára mo lójọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Kò sì tí ì tán bẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ tó dán wò lónìí.
Ẹ tó dán o.
Mi báyìí gbọ́ kóra kó ìṣẹ́jú kan ẹ mọ̀ pé yẹn jẹ́ yẹn lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọmọ ògùn ẹ̀ máa múra.
Ẹ máa mú.
Ẹ mú tá mú.
Ẹ mú sí i.
Díẹ̀ ló kù.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ mọ̀ wò mí lọ́ọ̀kan tẹ̀lé lè mú gbó mọ́ báyìí.
Bẹ́ẹ̀ni. Insha Allah.
Nígbà yẹn níbí níbi tí mo náwó sí tí náà tọ̀ lọ́ọ̀kan yìí.
Náà. Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ lọ́ọ́ ti bọ́ bàtà kó tó kọjá lọ́ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ tó kọ́ bàtà kọjá mbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ń ba ayé jẹ́.
Ń bà á jẹ́.
Kò sẹ́ni tí ó bá yín wí.
Kò sí. Ẹ̀sìn lẹ́fẹ́ kí nǹkan ó dáa.
Ìyá tó fẹ́ bọ́mọ wí, ọmọ rẹ ti màlẹ́ rẹ̀.
Ó ti mọ̀ ọ́.
A ní ẹ sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀.
Ń sọ fún bàá mi.
Kájọ tún náà sírí ara wa. Ẹ sọ fófò mi kí
Ẹ sọ kí n ṣe tí náà. Ẹni wọlé sùn.
Bẹ́ẹ̀ni.
Kébì náà sọ ẹni tí wàá máa sùn tì í.
Bẹ́ẹ̀ni.
ويأمرون بالمعروف وينهون عن المنكر.
Alórí fóònù mi náà máa ń pè é sí. Ń tú àṣírí tí náà.
Jọjọ fẹ́ pààyàn síbí.
Náà.
Bí tọmọ tó rúgbà yẹn dé lọ́ọ̀kan ládùúgbò yìí wọ́n fẹ́ dúrọ́pù ẹ̀ níjọ́ náà.
Bẹ́ẹ̀ni.
A sì wá ń tàn bẹ́ẹ̀ tá à ń ké lọ́wọ́. Mo ní ẹ lọ fèsì wọn. Gbogbo ọ̀nà mú dọ́nà tẹ so mọ́lẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ìgbà yẹn má jòkó wájú ta ẹbí ará àdúgbò yìí bó láti sí èrè.
Àbí.
Bọ́lá ti lè jàkúkù géńdé ní nǹkan ní kéwù.
Bẹ́ẹ̀ni.
Àwọn kò gbére gbé tó gbọ́dọ̀ lọ́rọ̀ wọn fún mi.
Bẹ́ẹ̀ni.
Bá rí jà wọ́n gbé tí wọ́n máa jẹ dénú.
Bẹ́ẹ̀ni.
Bí búlọ́ọ̀kù ni Kàbírù èjì nù àgbà ti dé sí nísìn. Kásì pé ní agbára ẹ máa bọ̀ ẹ wá kún ọ náà ni ó wà ńlẹ̀ẹ́lẹ̀.
Ó wà lẹ́ o.
Àmọ́ ń jọ́ mi wà ní lágbájá ń ṣe bó ṣe tó ń jọ́ tó ọmọ yín ń ba ayé jẹ́ kí lẹ sọ.
Àbí.
Ẹ lu agbára yín.
Ẹ lò ó.
Ẹ lu ọwọ́ yín.
Ẹ lò ó.
Lu agbára rẹ fún ìyàwó rẹ ẹni lọ́nà wo.
Lọ́nà wo.
Ṣé bọ́ ṣe múra ni ọ lọ́jà lónìí lọ́dún lé.
Padà nulẹ̀.
Lọ túnra mú ó dàrún lé túnra mú ó dà ọ lọ́jà mọ́ jòkójà jọ mọ́ ìwúra wa. Ǹjẹ́ ẹ̀yin ọkùnrin lè pàṣẹ irú ẹ mọ́?
Sẹ́yìn pàṣẹ rú ẹ̀ mọ́.
Oúnjẹ tí ìyàwó yín lẹ̀ ń jẹ.
Bẹ́ẹ̀ni.
Obìnrin tẹ́ ẹ máa lé ẹ tẹ́ ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀. Nígbà tẹ́ ẹ wà responsible.
Ó lọ́rẹ̀ẹ́ ìyàwó mi ni.
Níta ni.
ولتكن منكم أمة يدعون إلى الخير.
Fa in lam yastati' fabilisanihi.
Náà. Náà.
Tí o bá lágbára àti fagbára báyẹn wí tí o lè lù.
Tí o lè lù ú.
Kó wá fi ahọ́n bá sọ.
Kó fi bá Náà.
Darbul lisan. Kó kó ahọ́n bò ó.
Kò bò ó.
Bọ́mọ rẹ jókòó.
Náà.
Wàá máa sí fún un.
Wọ́n sì fún
Ọ̀ lè sọ̀rọ̀ ìṣẹ́jú 10 tí èbu ẹkún.
Bẹ́ẹ̀.
Wọ́n yìí sọ̀rọ̀ sọmọ lójú ọ̀sán.
Náà.
Yóò fi gbọ́ késẹ́ẹ̀tì kó tó dalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Yóò ti sunrun kan dáwọ́ wèrè oríire ó ti sàn lọ.
Bẹ́ẹ̀ ni.
Jòkó lọ́pẹ́ yá rẹ wá.
Ẹ̀pẹ̀ yẹ wa.
Ọ̀sìn lèmi lọ bímọ yìí fún.
Èmi lọ bímọ yẹn fún.
Bẹ́ẹ̀ ni sà ọlọ́lọ́hún. Ìyá rẹ ní èmi ló ń bí ọ fún. Wọ́n sì wá ń ṣe bí ẹni kémi kọ́ ni bàbá rẹ̀.
Àbí.
Ọbẹ̀rẹ̀ lọ starting nù.
Bẹ́ẹ̀ ni.
Ìyá ni kò bu ẹkún, "Ah, ọmọ yìí kó bá mi."
Bẹ́ẹ̀ ni.
Wọ́n mú ọmọ lọ oko láti lọ bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Sèmi ká lọ jòkó àwa lónìí èèyàn la fẹ́ wà.
Bẹ́ẹ̀.
Ó yá.
Ẹ.
Ǹjẹ́ ẹ tiẹ̀ bọ́ ọmọ yín sọ̀rọ̀ mọ́?
Ṣe bá a sọ̀rọ̀ mọ́.
Kó lè mọ̀jẹ̀ ń tẹ̀yìn àwọn arájọ́ ń fojú nà.
Bẹ́ẹ̀ ni.
Tọ́mọ̀gẹ́ bá wọ aṣọ tí ò dáa, wọ́n kàn kó ojúbọ ni.
Ẹ.
Àwọn yẹn náà ń pè ní ojú bá ní wíjọ rẹ lọ.
Àbí.
Yóò sì yí padà lójú ẹsẹ̀.
Yóò yí padà.
Wọ́n mọ ẹ̀rín ju ẹsẹ̀ ló sì mọ wọlé.
Bẹ́ẹ̀ni.
Ẹ bọ́ ọmọ wímọ̀ ẹ lọ́rọ̀ lẹ́nu.
Ẹ kò sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ bá lọ́rọ̀, ọmọge amú fóònù 1 million wálé.
Àbí.
Ọ̀ pé yóò pa mí ará àdúgbò.
Ẹ bá Jẹ̀wò.
Ọdún jẹ̀wò jẹ̀wò kínú. Wọ́n sáré kakọ́. Wọ́n dá àti ẹ̀dá yàdéra wọn ni tó. Ẹ̀dá ṣé ìyá burúkú kọ́?
Ó sì ẹ̀ ní mò ń máwòrán.
Ee náà ìyá yà ọmọ náà ẹjẹ abáyé gbé sí i, ó gbé ẹ̀sọ̀ kí n sàn bọ́ lọ sí i tó bí ẹ ti ń ṣe nísìnyí nù. Ìgbà tí a máa ń sùn léra wa ni àwọn oníkanra bí ọ̀bọ̀ ìyá wèrè. Ó ní wọ́n ń jà jọ, wọ́n ní wọn ò jà, ó ní wọ́n bá ń gbé sọ́sùn.
ويأمرون بالمعروف.
Ah, kí ló ń wò yìí? Gbé sọ́sùn.
وينهون عن المنكر.
Ẹ̀bọ́n ọmọ wí.
Wọ́n fi ẹnu yí ọmọ padà.
Bẹ́ẹ̀ni.
Ntọ́kàn rẹ bá kọ̀ ọ gbọ́dọ̀ mẹ́nu kó mbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ntẹ́mi ní jẹgbẹ́ mi lọ́nu.
Ẹ ọmọ rẹ ọkùnrin.
Tí n bá rí nǹkan tí n fẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ yà kúlẹ̀ kù wọ́n máa sọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀. Ẹ Àbí ọmọ rẹ ọkùnrin tí ń dirun láì ṣe ń Ṣàngó.
Ojú ọtọ́ bá gbọ́. Ọ bá sọ̀rọ̀.
Ọba wí.
Ọmọ rẹ fi mú ìyàwó alẹ́ lákọ̀ọ́kọ́ lẹ́yìn kébí ẹ mọ́.
Ẹ Ẹ ẹ
Ẹ̀kejì ọ wá jí lóru pé sílẹ̀kùn.
Sílẹ̀kùn.
Ṣé wọ́n sì níyà?
Àbí.
Ọmọ bú ni ọ́ nsọlọ́dọ̀ ìyá rẹ.
Sún lẹ́yìn.
Ilé ìdílé ariwo.
Bẹ́ẹ̀.
Ìyá gidi yóò tẹ̀lé obìnrin lọ lé màmá rẹ ni pé ẹ̀sọ́ fọmọ yín kó mọ̀ bọ̀ mí lórí jẹ́.
Bẹ́ẹ̀ni.
N gbọ́dọ̀ rí ọ lé mi mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ìyá lónìí ẹ fẹ́ pọnmọ mùsíbà.
Ẹ
Ọmọ tí wọ́n dàgbà tata yóò ní tòrò.
Bẹ́ẹ̀ni. Àní kí lójú òrírí.
Ẹ fẹ́nu sọ̀rọ̀ mọ́.
Ẹ fi sọ́mọ̀.
Kọ́kàn wòye ń jọkàn ní ọmọ lè yí sí ọ, èyí ó sì fẹ́ lè kú.
Bẹ́ẹ̀ni.
Kí sèmi wá sọ ọmọ sá. Wá jẹun o, ẹlẹ́nu bọ̀lọ̀bọ̀lọ̀.
Ẹ Alájẹgún.
Alájẹgúnrùn. Wọn ò ti sọ̀rọ̀ sí ọkọ jẹ́ oúnjẹ tó fẹ́ ṣe kí ni.
Tó fẹ́ jẹ.
Ara ló wà balẹ̀ pé sómi tí ń pọn náà ẹ ti ń lọ pọ́n. Sẹ́yìn lè pọn mi fún ìyá yín mọ́sá.
Rárá o.
Àwọn ọmọge wọ́n ò ru omi.
Rárá.
Lẹ́yìn tí àná mọ̀ tí ń ru, wọn ò lè ru omi sórí wọn. Lẹ́yìn tó ti lẹ́rùn.
Bẹ́ẹ̀ni.
Irun lẹ̀ ń bọ̀.
Ẹ ọwọ́ òṣìṣẹ́ gbé ke mọ́ èékánná ni.
Ìrò wọ́n ti lẹ̀lẹ̀ kulẹ̀.
Èékánná ó kàn án.
Èèkàn
Owó ló sì fi lẹ̀ ẹ́.
Ẹ dákun, n ti ń ba ayé jẹ́ ní sọ lónìí.
Náà.
Ìgbà tí iye olóbì fi ń bẹ.
Tán bẹ́ẹ̀.
Mọ̀mọ́ dárí tiẹ̀, mọ̀mọ́ rẹ̀ ń gbọ́ báwọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn àlá lọ ru obì wá lókè òbé. Tá a bá ru obì dé, a tún máa bò báyìí. Gbogbo owó wa pọ́n.
Bẹ́ẹ̀ni.
A tún lọ bá yà lẹ́mọ̀nà gbé ẹ̀yìn èkùrọ́, a tún pa gbogbo ọwọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
A mú pa pọ̀pọ̀ àníkárí bẹ́ẹ̀ láti mú gàrí láti dìde.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọ̀tá ń sìn ní òsì mọ́ sẹ́ ń sinra mi lónìí.
Àbí.
Kẹ́yìn lè sinra yín sá. Tí bá ṣe pé ìbókó pampasì dé, ayé ọmọ yín ò bá sì burúkú tó dàgbà.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ọ̀bùn burúkú yìí. Nìbó káre tí ò lọ́mọ wọ́n sórí ibú ẹ̀yin ọ̀lẹ́tẹ̀ ń bí ẹ̀wọ̀n yìí.
Ẹ̀bọ́ kárí.
Èmi lálẹ́ fọ̀.
Kò sí.
Wọ́n èètì gbé ọmọ wọn.
Bẹ́ẹ̀ni.
Nfọ́ bomú.
Ẹ òyà bọ́tà bọ́tà.
Níwọ̀n tó ṣe pé ńgbà tí ẹ bí ọkọ̀ bú ni ẹ sọ.
Bẹ́ẹ̀ni.
Níbi ìgbé òsì tó máa yá káàkiri àdúgbò. Ẹ lè tọ́jú ọmọ mọ́.
Tọ́jú ọmọ mọ́.
Ẹ lè fẹnu yọkun mọ́, ẹ kórìíra.
Ah.
Ẹ lè pọ́n mọ́. Ẹ wá gbọ́ ọmọ lọ bí ọmọ ewúrẹ́.
Bẹ́ẹ̀ni.
Kò sí na kékeré ni. Wọ́n fi pín ní mú ọmọ nídìí ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá yí ọmọ jẹ́ èyí bó kárí ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ̀yin pampasì ẹ ṣe.
Ẹ ṣeun.
Tẹ̀ jẹ́ àṣàgbákò.
Bẹ́ẹ̀ni.
Distributor wọn náà bẹ́ wá sí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọrù pampasì ká.
Ẹ ṣeun.
Supplier nu.
Bẹ́ẹ̀ni.
Gbogbo pampasì ló mọ sáìsì ẹ̀. Tọmọ oṣù kan, oṣù 2 kò lè fún ìyàwó rẹ̀ lówó pampasì onílọ́mọ rà. Ọ̀dà.
ولتكن منكم أمة يدعون إلى الخير.
Ó wà lọ rà á, ìyàwó ẹ̀ wọ́n gbá yín gbàrúfù nù.
Bẹ́ẹ̀ni.
Èló ni wọ́n ń ta wọn báàsì ní ìsìn ọkùnrin?
Àbí? Bàbá ní ẹ sírí òkè. Bẹ́ẹ̀ni.
Tógò ó wà ní pampasì wáyà. Ìyàwó lè yí kò sí déédéé ọmọ onímọ̀ wọ́n fún màá náà.
Yóò bá dàgbà bá.
Ẹlẹ́ẹ̀kẹta.
Kẹta.
Iná mi ò sẹ́tìrì tí ò bá lágbára àti fẹnu báyàn wí ẹ̀gbọ́n dáadáa báyìí.
Bẹ́ẹ̀ni.
Fọ́bì kọ́lbì hì. Kó wa máa ronú pé ohun tí wọ́n ń ṣe ládùúgbò yóò máa dáa.
Ọmọ dáa. Ọmọ yóò má bàdúgbò yìí
Wọ́n mọ̀ kó máa rò kínú rẹ̀ máa bàjẹ́.
Má bàjẹ́.
Gbogbo ẹ̀dá tó bá rí tí ò dá tinú rẹ̀ bá ń dùn, àìdá ó kàn kó tó lọ bọ́ lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mú tínú rẹ̀ ń dùn. Ó yẹ kó máa rò pé ẹnìkan sì ló bí ọmọ wọn bó ni ó ti jèrè wọn.
Bó lọ́la àdúgbò yóò wá rí.
Ee, ohun tí ń sèmi dì sí inú. Pé bó lọ́la àdúgbò ṣe fẹ́ rí.
Bó lọ́la àdúgbò yóò rí.
Àdúgbò mọ̀. Wal irshad.
Àdúgbò àwọn ẹni Ọlọ́run.
Bó lẹ fẹ́ sọ́dà.
Lẹ fẹ́ sọ́dà.
Bó lẹ fẹ́ sọ́dà. Àdúgbò tí gbogbo olóyè pé sí. Bàbá Ẹ̀sà ni èmi ní. Kéde ní Asánlú ní Olúsínú. Àjíà ní Olúwadẹnu.
Àbí.
Olórí ní lọ́ọ̀kan yìí.
Àbí. Lọ́dẹ.
Àdúgbò ọ̀wọ̀.
Wọ́n fi ṣe yín ni. Tọ́tà fi ṣe gan òpọ̀ tó báyìí.
Wọ́n fi ṣe náà nù.
ويأمرون بالمعروف.
Jọ̀mọ́.
Náà.
Wọ́n gbọ́dọ̀ mọ́ àwọn àjọ kan lè wọ́n gbọ́dọ̀ máa bẹ.
Wọ́n gbọ́dọ̀ máa
Tí wọ́n pààyàn láṣẹ pé ẹ máa ṣe dáadáa.
Ṣe dáadáa.
Tẹ́yọ̀ bá wá ṣe wọ́n enforce ẹ̀. Yìnyín pé yẹn ń kọ́lé wọ́n lọ gbowó lẹ̀.
Wọ́n lọ gbowó lẹ̀.
Yìí bá ṣe lulẹ̀ wa tí wọ́n ti lé ta fèlèfèlè wọ́n ti lé ẹnjìníà kúrò mẹ́ pé
Wọ́n adé o.
Wọ́n yọrin sí wọn kóbo lẹ́yìn ọ̀run tó wá bí gbà lọ Kaduna yá padà nù.
وينهون عن المنكر وأولئك هم المفلحون.
Ọlọ́run tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀ àwọn ni wọ́n jèrè.
Wọ́n ń ṣe bẹ́ẹ̀. Àwọn ni wọ́n jèrè.
Òbí ò lè bá wọn wí mọ́.
Wọ́n lè bá wọn bímọ.
Láti kéke ọmọ wa yàyàkuyà.
Yàyàkuyà.
Lọ́pọ̀ mi nǹkan. Níjọ́ ta ló bí ọtọ́ ní nǹkan.
Bí tọmọ wa ń ṣe.
Bí ò tiẹ̀ lọ́rọ̀ ìyá máa jẹsẹ̀ mẹ́lẹ̀ nínú mi kò ní dà fún un.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ sá lọ.
Tọmọ wa ń ṣẹ́ tiẹ̀ láti kéke.
Kálukú tẹ̀ tí mọ́sẹ́ rẹ. Wọ́n ti pín fún wa ẹ̀ tí ó gbálẹ̀ ẹ̀ tí ó fọ kòkò ẹ̀ tí ó ha èèpa nǹkan. Wọ́n ti pín.
Oníkálukú ti máa ṣẹ́ rẹ̀.
Gbogbo ọmọbìnrin wọ̀nyí Ọlọ́run jẹ́ orí ibi ìjókòó ni.
Àmín.
Wọ́n kọ iṣẹ́ ju kísà lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń ṣiṣẹ́ ilé mọ́.
Wọn ò ṣe mọ́.
Kò sí mọ́rin di tìmọ́ lọ́dọ̀ ọmọge lónìí.
Bẹ́ẹ̀ni.
Èwo ni ó gbálẹ̀ mọ́ gbogbo lẹ́dí lẹ̀ ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo lẹ̀ àdúgbò ẹni tó dọ̀tí. Bí táǹkà sọ bá débi yóò kó ọkọ̀ dé 50.
Wọn ò dalẹ̀ nù mọ́.
Wọn ilẹ̀ dídà nù. Ẹ̀ tí ò gbà yàrá wọn gẹ́ wọn ò gbà.
Wọn ò gbà o.
Ṣé ń sun lé ní ọ̀dọ́kùnrin náà ń sùn.
Bẹ́ẹ̀ni. A ló ń lọ tàájúdì.
Gbọ́ gbogbo ọmọ tó wà lọ́dọ̀ mi tí mo kọ́ ní kọ́ ọmọdé ó rojú mo ti sọ fún kan lálẹ́ ìgbà gbọ́dọ̀ sàkánì yìí mọ́.
Bó lọ wà.
Ọmọdé sì lè máa rojú.
Bó lọ rò pọ̀ wà.
Ẹni tí ó sìn yẹn kò ní sin rẹ̀.
Kò ní sin rẹ̀.
Àwa bá àwọn arúgbó tó pọ̀ a sì sin gbogbo wọn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ sí wọn ránṣẹ́. Bá ń pọn mi ọkọ mi kí wọ́n wá dé ah dákun lọ bá ń lọ gìwá ó jẹ́ tó tí Ramadan bá dé olúwẹ̀ dáràn.
Bẹ́ẹ̀ni.
Bá a ti ń lọ gìlá lọ máa lọ ẹ̀wà ah gbogbo nǹkan là lọ máa lọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn olùbọ ìgbà míì ẹnu pa nǹkan mi lọ́wọ́ ni wọ́n pèrún bá wa.
Bẹ́ẹ̀ni.
Sàárì ńkọ́ kò sóorun sàárì.
Sórun.
Tẹ́ bá fẹ́ fẹ́ ìyàwó ẹni ta ni ẹ lọ́wọ́ ọmọ tó lè ṣiṣẹ́ dáadáa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ fọṣọ ọmọ yóò sùn yìí. Ẹ lọ fẹ́ ìbílẹ̀.
Ìbílẹ̀.
Ẹwà ọ̀tọ̀ ọ̀làjú òsì ọ̀tọ̀.
Ọ̀tọ̀.
Àwọn kan lajú ni àwọn òwúlò kògbókògbó ni á.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tí ẹ ti yàn àmúṣe tàtí ẹnu ti yàn níbí ẹ ti gbé jombo ọwọ́ yín ti balẹ̀ nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ wá ọmọ gidi tí ẹ tọ́.
Àwọn ìbílẹ̀.
Tó bá yẹrẹ kiri àgbàdo ọmọ olórí alẹ́.
Ẹ nífẹ̀ẹ́ rú eyín o.
Bẹ́ẹ̀ni.
Àbí tí ń bọ̀ tó dáwọ́ rọ̀ bí igi. Ọ̀ní ọ̀ọ́nì pa. Wọ́n wo láyé rẹ̀ ọ̀ní ọ̀ kóró fún ẹ.
Tọ́ wo obìnrin mi lẹ́gbẹ̀ẹ́ rẹ tó gbé ọ ní ìgbájú.
Ẹ̀yìn tó tó bẹ́ẹ̀ yóò kó bàtà bu ọ létí. Ẹ lọ wo ọmọ tẹ lọ láàárọ̀ tí ń bá yàrá rẹ pọn mi.
Tí ń bá pọn mi.
Tó ẹ ló ń lè dán lóhùn ń bá wọn mi ṣiṣẹ́ lọ́wọ́.
Ń ṣiṣẹ́
Ẹ má pẹ̀lú wọn pé wọ́n ráàyè kì í ṣe dọ́kọ̀dọ́kọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Yóò ṣe tọ́jú ìyá rẹ̀ nù tó bá yìí fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nùkọ́ ọmọ wa ní tù lóru ó wá.
Ó wá.
Sẹ́fìn ìdájí ó wá.
Ó wá.
Wá àwọn ọ̀sán ó wá.
Ó wá.
Má fẹ́. Kò ní kàn ṣe kò lólùwà bí tí wọ́n ti bí.
Má fẹ́. Bẹ́ẹ̀ni.
Very cheap. Very very.
Bẹ́ẹ̀ni.
Very cheap. Ọ̀n gbọ́dọ̀ lè kọ fún wọn pé n ò ní lè wá wọ́n bẹ̀ mí níṣẹ́.
Mo fẹ́
Ta ni màámi? Tọ́ba wa ń kọ̀ kọ̀ mí nítorí màámi.
Mo fẹ́ bá màmí fọṣọ.
Ọ̀wá fi ń lé ọ kí máa lọ lé yín wá ní ń lọ.
Lọ.
Èyí ṣe máa lé obìnrin bí ẹ̀yin náà bá wúlò. Wọ́n ṣe ń lé nílé ọkùnrin tẹ̀ lọ.
Mo wá ṣe wíkẹ̀ndì ni.
Wíkẹ́ndì wo ní ń ṣe? Lọ́kùnrin sàmúnà jẹ́ akéwòjèrè.
ولتكن منكم أمة يدعون إلى الخير.
Gbọ́dọ̀ fi ń wá àtàwọn ẹfẹ́ láyé tiwa.
Bẹ́ẹ̀ni.
Tá a bá lọ lé wọn lálẹ́ wọn máa dáná lọ ni. Yẹ wàá di alẹ́ sí àgànná. Torí wọn ò dáná ẹ̀fún fẹ́ jẹ́ ọ̀pá.
Ẹ̀fọn.
Wọn wàá dáná tán dáadáa. Mọ̀mọ́ wọn tún máa ní. Kí ló wọ́n bẹ̀ ń?
Ìwọ
Ta ni wọ́n wá? Ìwọ wo nù bẹ̀ ń? Ìwọ wo lọ níran?
Bẹ́ẹ̀ni.
Tọ́ lásìkò yìí tọ́ ìyàwó mi lábẹ́ mi. Aláìníran ní ọjọ́.
Àbí?
Ọmọ gidi nù.
Bọ́lá ti wá.
Ọkàn kọjá tá ẹ̀ kọjá, ó sáré tẹ̀lé ọ. My dear, my dear.
Ọkùnrin ò sí.
Kò sí ń pa, ó mọ̀ pọ̀ ti gba sálárì ni.
Ọkùnrin òun ọlọ́mọ.
Ó mọ̀ pọ̀ ti gbowó ṣẹ́.
Àwọn náà ń wá.
Bíríkìlẹ̀ Tọ́wá kó wá pò obìnrin lọ lálẹ́ tiẹ̀ ti bàjẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n á fowó lé ni.
Bẹ́ẹ̀ni.
Ẹrù wàhálà tọ́ fọkàn kéré tọwọ́ rẹ̀ yín.
Bẹ́ẹ̀ni. Allahu Akbar.
Wàá mú un lọ.
Mú lọ.
Tí wọ́n á ní jẹun àpò rẹ̀ ní 5,000 ní. Ó dá fún mi ní tèmi, òbí wá fún ní 1,000. Iṣẹ́ òòjọ́ rẹ̀.
Àní máa kó lọ.
Obìnrin mi láti di pọ̀ lówó lọ́nà mẹ́sẹ̀gì rẹ̀.
Bẹ́ẹ̀ni. Máa kó lọ. Ìwọ náà kó ní bùkátà mi.
Ah, ó dáná. Bóòlù àṣẹ wá ṣe tí mo wí kí n mọ ráàyè ṣàdúrà. Ẹni kí ni àkọ́kọ́?
Kí ni àkọ́kọ́?
Al-Irshad.
Náà.
Ẹ má jẹ́ oṣù aláti wọn fi yàn mọ̀nà.
Náà.
Má give up lórí ọmọ tó bá bí. Má correct ẹ̀ ni.
Má correct ẹ̀.
No. Ngbà.
Bẹ́ẹ̀ni.
No ngbà. Irshad.
Bẹ́ẹ̀ni.
Má jẹ́ kó sú ọ.
Má jẹ́ ó sú ọ.
Ó ti sú mi ní. Ìyàwó rẹ̀ tí ì múra dáadáa. Má jẹ́ ó sú ọ.
Má jẹ́ ó sú ọ.
Ìtàn ni wọ́n ti correct ẹ̀ wá. Ojú òjò tì í ni. Lónìí bọ́lẹ̀ tí ìbọn wọn eré tẹ ló sú yín.
Tẹ ló sú yín.
Yàtọ̀ bá yà kí ni kò yà?
Ah.
Tó bá yà tí ó yà tán ìwọ ní ó fún ní ìbànújẹ́ gbére.
Bẹ́ẹ̀ni.
Lọ dá mi nù fún mi. Tí wọ́n á bomi tí ń fi sìn wọ́n wá.
Bẹ́ẹ̀ni.
Wá fún mi ní tí ń fi nu wọ́.
Bẹ́ẹ̀ni.
Wá nu lẹ̀ tí mo jápo sí.
Bẹ́ẹ̀ni.
Lọ́ máa ń faṣọ kọ́ kọ́ tún wá tan fáànù.
Bẹ́ẹ̀ni. Kọ́ ká kọ́tìnì wálẹ̀.
Yóò wá ní kí ló dé kí ni òde tí mo bí ọ fún nù.
Bàbá ṣe tán kọ́ wá tẹ́ bẹ́ẹ̀dì o.
Ètẹ̀. N ò tí ì jèrè rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Táwọn sọ pé èrè ọmọ ní kọ́ mo ra mọ́tò. Ọdún wo ni ó ti rọ ọkọ̀?
Àbí?
Fọṣọ mi kọ́ bá mi lọ.
Bẹ́ẹ̀ni.
Ìsìnlẹ̀ fowó lọ sọ. Tẹ́bá ti di tí mo pẹ́ kí n tó sùn lókè mbẹ̀ yẹn nílé bàbá mi. Mo fẹ́ lọ sọ alájò kà sọ ọ lọ sọ dàsúbà ni. Tí ló fi mọ ni sáwá jèrè ẹ̀ lónìí.
Àbí?
Ẹ̀sọ́ ẹlẹgbẹ́ mi tó wá tó ti ń káàkiri bí ń káàkiri. Ọlá ó ti wọ́n ti jòkó ọlá wọ́n á ti gbẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ikùn ya àwọn náà yọ. Ẹni kí lẹ́lẹ́kejì ẹ̀ dá mi lóhùn.
Ẹlẹ́ẹ̀kejì. Náà.
Ẹ̀ gbọ́. Àlè ìndáàrú lọ́wọ́ rẹ̀ káwá kátà máa fi dárú bàmọ́ kátà máa káì ọba ti ṣe kíní tọba ilé lóyún oníràn skul mọ́ o.
Náà. Káì. Bẹ́ẹ̀ni.
Ọ̀fun wọn fún wọn ní condition tábí ọdọ fíìlì ọkàwé tánu.
Ọmọ kì í lọ́ta.
Àwọn ò gbọ́dọ̀ gbé kọjá kò kejì kò kẹta.
Bẹ́ẹ̀ni.
Ọmọ sunkún bọ̀ àlè ni tá ló ń bọ̀ àbá ẹkún ti jòkó ń ta ọ̀nà hàn ẹ̀kọ́ wòye wá bàbá wa nìyẹn mọ́ bàbá wọn tíṣà sì ní dáàdi wa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo bọ́ yíwèé wọn mọ̀.
Wọ́n mọ̀.
Wọ́n á ní wọ́n ẹ̀ jẹ́ fi rẹ́ẹ̀dì kọ́ bí ọ̀ gbà kí ló tọ́ kún bí wọ́n ti pa kinní kan rẹ́. Rìpọ́sìtì ọmọ yín ṣe rí mọ́, ǹjẹ́ ẹ tiẹ̀ yẹ̀ wò?
Ṣe yẹ̀ wò.
Ẹran jẹ káàdì ọmọ yín, ẹ sì ń sọjọ́ òbí fún ọmọ tó fẹ́ẹ̀lì, ẹ tún wá lọ ra kéèkì fún ẹ bá yẹ ẹ jẹ́ kún orí ibú tó wà nílẹ̀ tẹ́lẹ̀ wá ọ kéèkì kí ló dé ọ fẹ́ẹ̀lì?
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Ọ̀fẹ́lì.
Ọmọ tó bá páàsì kẹ́ fún ní ẹran kọ̀ǹdù.
Bẹ́ẹ̀ni.
Ẹran kọ̀ǹdù. Kí ló dé tẹ́ fún mi ń pọ̀ mọ́ ọ páàsì? Ọ̀sùn wò mí ná. Gbogbo tí a ṣe fáwọn àna tá a fi wúlò.
Bẹ́ẹ̀ni.
Àwa ń lera wa láré, à ń lera wa láré. Èmi náà fẹ́ ṣe pò kínní, èmi náà fẹ́ ṣe pò kejì.
Bẹ́ẹ̀ni.
Torí ọmọ tó bá ṣe ń gbà náà, wọn àgúnyán.
Wọ́n ṣe kóríyá fún.
Kóríyá wọ́n pàdé ẹ fún wa. Ẹ rí gbogbo ọmọ lónìí, olódò náà celebrate.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tó bá gbòòrò báyìí, wọ́n tún gbé lọ Chicken Republic.
Bẹ́ẹ̀ni. Wọ́n gbé lomi aláwọ̀ ewé.
Ọmọ tó fẹ́ẹ̀lì ló bá yóò ṣe wá ronú kó ń ṣe kí ni ó fẹ́ẹ̀lì. Wọ́n rẹ̀ múra.
Bẹ́ẹ̀ni.
Jẹ̀mọ́ ẹni kí ni?
Náà. Kí ni?
Atablig má jẹ́ ọ̀rẹ́ ọ láti díṣẹ́ fún ọmọ tó bí àbí fámìlì rẹ̀ àbára àdúgbò rẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe ń ké bí sọ wá sùn mí dòní ni.
Rárá o.
Mo sọ tó sọgbọ́dé sí náà ni.
Bẹ́ẹ̀ni.
Bí ṣe dé mo bọ́ sójú agbo.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tí ẹ wà ládùúgbò tí ẹ bùkẹ́ diwọ́? Ẹ̀wọ̀n ọmọ tí ń gun òpó náà. Atablig bọ́ọ̀lù ẹ̀ mẹ́ o.
Bọ́lẹ̀.
Ọ̀nà èmi ní sèbórí pé náà ń bẹ tó bá jábọ̀ gbàdúgbò yẹn ṣàgbákò.
Bẹ́ẹ̀ni, ọlọ́pàá ó ṣàyàn.
Ẹ balaga risala mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ mú dógóńgó.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ suẹ́suẹ́ lẹ padà. Ẹni kí tún ni wọn ò béèrè o.
Kí tó ní.
Ẹ dá mi lóhùn.
Náà.
Àtàzùkìrù ẹ máa rán wọn létí gbogbo ògbà.
Ní gbogbo ìgbà.
Fasalu ala dhikr. Ń tẹ́ ẹ máa fi yé wọn.
Ẹ máa fi yé wọn.
Wọ́n ṣe báyìí nígbà báyìí.
Wọ́n ṣe báyìí.
Báyìí náà máa ń ṣe.
Báyìí náà máa ń ṣe.
Kò tẹ̀ ságbà tá tiẹ̀ jòkó tì mọ́ nísìn. Àṣẹ wọn máa sọ.
Bẹ́ẹ̀ni.
Ha! Nígbà ìyàwó lọ́wọ́ amú ẹmu tó sú à.
Àfàwọn
Gbogbo àwọn ọ̀rọ̀ wéré.
Àwọn àgbà ṣe.
Wọ́n máa rántí ìgbà tí wọ́n máa jí obìnrin gbé.
Bẹ́ẹ̀ Ẹ ṣe ń Ẹ.
Ẹ̀yin ò ṣe ń pa. Ìgbà tí a báyìí. Ọjọ́ ìyàwó kan náà máa gbóbì. Ṣé n tó da tẹ̀ wọ́n ń sọnù? Ẹ̀yin tẹ̀ lu ọ̀dọ́ yín dáadáa tẹ̀ ń fàgbà dààmú.
Ìgbà táwa
Ẹ̀ bá gbọ́ràn jọ́ náà ìyá wèrè lọ́jọ́ alẹ́.
Ìgbà táwa ń sọ̀dọ̀ yèrèpè la máa ń kùn sókè.
Ìhín ẹ̀ o lódò. A kun yèrèpè sí ẹ̀ ńlá lódò. N tó ń fẹ́ máa sọ fọ́dọ̀ nù. N tó ń fẹ́ máa sọ nìyẹn.
Ẹ máa sọ̀rọ̀.
Ọmọ mi mọ ọmọ tó bá fẹ́ bà mí nu jẹ́ kó sá bà nǹkan jẹ́ lé kí ó. Wọ́n á máa gbọ̀n pé ìgbà tí mò ń kọ́ kínní kò dẹrùn tó báyìí.
Àbí?
Kò sójú yín ni wọ́n ìbí ẹlòmíì nù yín.
Àbí?
Mo forí ara mi rú búlọ̀kù rí.
Bẹ́ẹ̀ni.
Mo forí mi kó yẹ̀pẹ̀ rí.
Bẹ́ẹ̀ni.
Àjọ máa wúgi ni. Èmi fúnra mi náà wọ́n wúgi níbi táwọn tó wá dìlú lónìí o.
Àbí?
Wọ́n wá kẹ́yìn kan díẹ̀ wá kéwì ẹ̀ wá ń bàjẹ́.
Àbí?
Ẹ̀ wá gbé ẹ lẹ́fẹ́ jáde lọ lé baba yín.
Ẹ lọ Ẹ lọ sọ́ra yín.
Ẹ máa lọ. Kódà.
Kódà. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Kódà rárá ni. Sẹ́bẹ̀yìn náà níjọ́ náà.
Bẹ́ẹ̀ni bàbá.
Ilé ìwọ̀n láti lọ táwọn máa wú igi 5:30 àti débẹ̀ kótó. Láàrin tí ò ṣe wọ̀ tó wá dìlú lónìí Tí ẹ bá débẹ̀ ńgbà míì ní tí ó jáde sí ọ ní dúró mọ́.
Tó dìlú lónìí. Bẹ́ẹ̀ni.
Kò sílé mbẹ́.
Kò sílé.
Tá a fowó iyebíye ṣe. Ẹ mú sílẹ̀ fi igi lu.
Ẹ fi lu.
Njọ́ sì kó in wá wọn ò lẹ́ẹ̀sí èrè rí.
Gbogbo apá wíńdò lẹ ti.
Kí n lọ gba dókítà láàrò sínú ọgbà.
Gbogbo apá wíńdò lẹ ti yọ bọ́lẹ̀ tán.
Gbọ̀ngàn tá a páàkì ẹ̀ fọ́.
Ẹ fọ́. Ẹ fi sófà là sára mọ́tò.
Kónú bọ́ọ̀sì wọn tọ̀ sí.
Ìkà gbàsèjẹ́. Gbá bọ́ọ̀lù sórí páànù.
Ṣèbí kan mo sùn sanjó ni ilé ńlẹ̀ tí wọ́n bá gbó pààlọ́ rẹ̀ jẹ́ ẹ mọ iye tí mo fi ra fún.
Àbí? Ìkà.
Àtàkìr èyàn gbọ́dọ̀ máa sinmi láti máa Sọ̀rọ̀ fọ́mọ ní gbogbo ìgbà.
Ní gbogbo ìgbà.
Ọmọ tún sọ ni because ọmọdé dábà ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ẹranko ni wọ́n.
Ah, làákàyè dábàá.
Làákàyè dábà ni wọ́n ní.
Bẹ́ẹ̀ni.
Nínú kọ́ fi igi bọ́n sọ̀rọ̀ àbí kọ́ láwo mọ́.
Bẹ́ẹ̀ni.
Tọ́ba ilé ní ẹgbálẹ̀ báyìí, wọ́n gbà wọn ò ní kó.
Wọn ò ní kó.
Ẹ̀ tó sì gbálẹ̀ tí òkò filẹ̀ pamọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Atẹ́gùn tó tàka.
Yóò tún tàn.
Gbogbo ohun tó jẹ́ wọn mi ò ya wèrè ni pé ẹ̀ látẹnumọ́.
Ẹ̀ ní.
Ẹ̀ látẹnumọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Irun rẹ̀ lẹ̀ ń bọ̀ yín lọ gé.
Lọ gé.
Lọ gé bí n ṣe ń bọ̀ sọ̀rọ̀.
Lọ gé.
Ẹ wo mọ́ wọn yín ọmọ gé mọ́, ẹ wo mọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣèbí ń jọ̀hún ẹ má sùkò tọmọ yín ń ṣe táìmù.
Bẹ́ẹ̀ni. Wọn ò mọ́ mọ́ nísìnyí.
Gbọ́ pọ̀ ní òtì mọ́, ó ń gàn mọ́ tiẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni. Allahu Akbar.
Kí ló sọ tó ń lọ́nu mọ́lẹ̀? Àtẹlẹsẹ̀ ní bá lóyún wọn mọ̀ níjọ́ wọn àfẹ́ lójú wò.
Bẹ́ẹ̀ni, wọn afẹ́ lójú.
Ẹ̀yin ò ní pa àfẹ́ mọ́.
Pa.
Lẹ́ẹ̀kan náà wọ́n ti mọ̀.
Wọ́n ti mọ̀.
Aráàjọ mọ̀ gba ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀yìn ìyá tó lọ ní ẹsẹ̀ kù láyé tó ẹ̀kú bẹ́ẹ̀ sì ń lò ó.
Ọmọ ni ó sọ fún ìyá ní sí pé màmí mo mà lóyún.
Kò ní gbàgán ànísínú rẹ̀ wá jẹ iná lẹ́yìn ni fùfú lọ jẹ yẹ. An-nasihatu wal-wa'z.
Náà.
Bí tí ń sinmi lálẹ́ yìí nù, ẹ wá máa ṣe wáàsí fọmọ yín.
Ẹ máa ṣe.
Ẹni wáàsí bíi kíni?
Bí kíni?
Ń tọ́ ọsẹ tó ba tiẹ̀ jẹ́, má fi pamọ́, sọ fọmọ rẹ.
Sọ fọ́mọ rẹ.
Kó sọ ní tí ń ké fún ẹ.
Tí ń ké fún ẹ.
Ní tèmi ṣe rí ni tó yíwọ́.
Tó kó bá mi.
Má sọ báyìí mi ló gbà, má ṣe tí mo ṣe.
Má ṣe.
Ẹ̀dá tí ò bá mú un tó bàjẹ́ láyé rẹ wá rí, ọmọ rẹ ò ní bẹ̀rù.
Kò ní bẹ̀rù. Kì í ṣe bó ti yẹ kí n rí lónìí ni.
Ah, ń gbọ́ ni.
Ẹnu ò ká mi ni.
Wọ́n fi ń fi iṣẹ́ tí ń lọ. Wọ́n má tó jọ mí.
Ń lọ. Má jọ mí.
Wọ́n jọ mí. Mo lọ́pọlọ àìkàwé tá ń pa àdán ká.
Ẹ sọrí sìgá tí mo lónìí ọ̀rẹ́ náà kó bá mi.
Ọ máa sọ fọmọ. Sọrí mi tí tó di ọkọ ẹlẹ́kẹta yìí, ojú kòkòrò ló kó bá mi.
Ojú kòkòrò ni.
Má ṣe bẹ́ẹ̀, dákun ọmọ mi, rìndínmọ́lé ọkọ.
Rìndínmọ́lé ọkọ.
Wọ́n tàn mí kò láyà bá rẹ ní ń jèrè dòní.
Lónìí.
Let her know, jẹ́ kó mọ wàhálà tó kàn.
Mọ̀ pé bí ó ṣe rí ni.
Bàbá rẹ tó ti kó ní máa pín oúnjẹ níbi ọlọ́mọlé.
Bẹ́ẹ̀ni.
Òun ló dàgbà ju òsì lójú ó di dáadáa báwọn.
Òsì ló sọ ọ́ di bẹ́ẹ̀.
Ọ̀wá ronú pé tó fẹ́ jọ léyìn náà ni.
Ẹ.
Bàbá rẹ ń tọrọ, wọn náà tó fọjú orí ìtọrọ.
Àbí?
Ìgbà tó bá dọjọ́ alẹ́ bí tí bàbá rẹ tí ó ti burú ju tiẹ̀ lọ.
Àbí? Nínú jàmá ẹ̀yin méjèèjì, bàbá àtọmọ ni wọ́n ń kówó sẹ́. Kówó.
Èkó wà lálàáfà.
Níwájú àwọn àfáà.
Wọ́n sì náà máa pín àmàlà ńjọ́ àlàmísì.
Bàbá ń kawó, ọmọ ń kówó.
Bàbá rẹ ní ògbé yẹn, òní ògbà mọ́là. Ìdílé alubára. Òsì. Èèyàn máa bọ́ ọmọ èèyàn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ pé jòkó. Sun ẹkún sí lọ́rùn ìwọ ìyá rẹ lóru.
Sunkún sí lọ́rùn.
Pé à bàbá yín tètè kú ń jèrè ẹ̀. Ẹ̀yin náà mo jòkó tì í.
Ẹ̀yin mo jókòó tì í.
Ẹ̀jọ́ mo mọ problem tẹ́ ẹ ní. Ẹ̀ ń bọ́ lẹ́lẹ̀ lórí bẹ́ẹ̀dì fọmọ mọ́ sùn orí bẹ́ẹ̀dì. Ẹ̀yin sùn lẹ́lẹ̀ ẹ̀ níjà ayé tẹ̀ ẹ kú nù.
Bẹ́ẹ̀ni.
Ọmọ rẹ wá ó wá bọ́ sórí bẹ́ẹ̀dì, ìwọ bọ́ lẹ́lẹ̀.
Ń jẹ sàárì nu kó gbọ́.
Olóṣè ti pólì dé. Bó ní sùn lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Ọmọléèwé ọwọ́ ajé akáwọ́ kó wá mú ọ. Ilẹ̀ tutù mọ́ ọ láyà. Sọ wá jèrè ọmọ báwọn.
Ó nítorí gbogbo tàtún tó là sára.
Gìnì ńlá sára.
Kó má parẹ́.
Kó parẹ́. Èmi lọ́mọ burúkú là sára. Njọ́ kan tí a lọ sí ọ̀tán lé.
Naam.
Àwa dé ìbòkun. Bàtà wa dé ìbòkun.
Naam.
Alájú wa ni wo bí dáadáa. Mo ní mo ti rí. Àwa ọ̀gbọ̀rọ̀ ọ̀tán. Wọ́n sọ ibi tí wọ́n fi hàn ọ́n.
Tọ́bi hàn bàbá.
Sí ọ̀tán bí ibi tí wọ́n ti máa ń lọ ẹ̀rọ fún àáfàá mi nù.
Allah.
Tí ń ru nǹkan láti wá lọ ẹ̀rọ láti ìbòkun sí ọ̀tán lé.
Sí ọ̀tán lé.
Àwọn ẹni tó jò bá ń rọ̀ lójú ọ̀nà, àwọn wàá jẹ ìwé kókó, wọn wàá dàbò ògì.
Ó dàbò.
Ẹ wò rìn. Ṣé ibẹ̀ ni ètí ní respect dáàdì mi?
Àbí?
Tí mo mọ irú ìyà tí wọ́n jẹ́ kí n tó dé èèyàn.
Allah.
Rahimahullah.
Àmín.
Àmín.
Wasi'a.
Rahmatan wasi'a.
Àmín.
Ṣé ibẹ̀ ni mi ò ti wá ní mọ̀ pé ojú òbí mi ti rí rí?
Allah.
Ẹ̀yin ìyá náà tẹ̀ ń ya gèlè, ṣé ẹ sọ pé ẹ gbàgbé sí aṣọ ni?
Ẹ.
Ń sọ fọmọ rẹ ni, ee dàbọ̀ mi lọ́rùn.
Dàbọ̀ mi Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ wá sí ọ lówó lápò. Wọ́n jẹ fòóyà, wọ́n lu agolo fún wọn ládùúgbò yìí.
Bẹ́ẹ̀ni, owó kọ́múlé láńtà.
Góòlù ń góòlù tí ẹ fi sìnkú wọn múra tí wọ́n já lọ.
Múra.
Tuntun wa rẹ̀ tó ba ayé jẹ́ ti ń kà lálẹ́.
Náà.
Òbí ò sí wàásù fún wọn mọ́.
Bẹ́ẹ̀ ni.
Àtọ̀.
Àṣàkáṣà náà fi ń lòdù ọmọ nísìnyí.
Àṣà arọ́ tí oníjọ́ mọ́ ń yàn. Ẹ lọ ronú kí wàá dà.
Ẹ ronú.
Ẹ gbọ́.
Náà.
Al-amru wa nahayu. Al-amru bil ma'rufi wa nahayu anil munkar. Ẹ gbọ́.
Náà.
Ká pọ̀ ọmọ láṣẹ dáadáa. Ká sì kọ̀ fún níbi kíni jàmá.
Níbi tí ò dáa.
Wọn ò dá mi lóhùn fa.
Náà.
Níbi tí ò dáa.
Bẹ́ẹ̀ ni.
Táwa ti lè ṣe méjèèjì ayé tó rò.
Ayé ó tòrò. Ẹyẹ sìnjọba ń títì iná mọ́.
Ìyàwó rẹ.
Náà.
Ìyàwó rẹ kì í pọn mọ́.
Kì í pọn mọ́.
Ọ̀wá bá sọ̀rọ̀.
Náà.
Ọ̀ lè sọ̀rọ̀ ní ẹfílẹ̀ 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 jàmá. Jọ́tọ̀ wọn bá jánà mọ́kọ̀ lẹ́nu ẹ jọ sunkún ni.
Allah.
Ọ̀ tí pè sí ọ̀dà. Kí ló wá ṣe ń lé mi?
Lọ́wọ́ ṣe ní.
Tó ju ọ̀rọ̀ ọmọ yìí lọ.
Allah.
Ìyàwó rẹ̀ wá gbọ́mọ fún ọmọge, á gbé sí lọ.
Ẹ gbé sí lọ.
Àyà tí wọ́n ti tú ọtí sí, àwọn àdánwò lẹ́nu ọmọ rẹ̀. Ọmọ náà wá ti wá ya wèrè. Tó rẹ̀ lẹ́nu tí yóò mú àyà rẹ̀ nù.
Bẹ́ẹ̀. Ó sẹnu bí ẹ.
Bẹ́ẹ̀ lọmọ tí wọ́n kọ́ mẹ́sì ń kíìsì. Gbogbo ọmọ kéke ẹnu ní òkò nà sí ọbí ẹnu asín.
Gbogbo èèyàn ni ó máa
Gbogbo èèyàn ló máa kíìsì, yóò máa ya wọn labalábá bí ejò. Ọmọ tí ò tí ì gbọ́n gbọ́n ọmọge bẹ́ẹ̀ ni wọ́n bá ti ń hún wa ọmọdé náà ń gbé wọ́n máa kọ́ ọmọdé lọ́kọ wọn, wọ́n máa gbé ẹ síta. Ẹgbẹ́ wọn rẹ̀ wọ́n lẹ̀ lọ bí tiẹ̀.
Bẹ́ẹ̀ ni gbalẹ̀ ọkọ lọ.
Èsì ọ̀.
Àbí.
Agbọ́mọ rẹ lọ látàárọ̀. Ìwọ ọkọ dìdìrìn ọ̀wọ́ arọ́mọdà kò ṣáì wọ́n ti gbé lọ ti lọ dọtí sí lẹ́nu níbì kan.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní àwọn ọmọge àdúgbò fẹ́ràn rẹ̀ ọmọ owó bó lọ́mọ tí wọ́n gbé lọ.
Àbí.
Ọmọ tí wọ́n ti lọ fi nǹkan kàlámù jẹ tí ò ní lálùbáríkà mọ́.
Allah.
Gbàtí wọ́n tọ́ ní ìtọ́ bí nǹkan rẹ̀ lè pọ́n. Ọmọge wo ni wọ́n máa fa àyàkáyà tẹ́ ń tì wọ́n ọmọ rẹ̀ lẹ́nu. Ayé òsì.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ kéke tí wọ́n ara wọn ti dàgógógún tó ti dẹra lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ìka burúkú yìí gbọ́ ọmọ kalẹ̀ sí wọn díá.
Bẹ́ẹ̀ ni.
Níbi ẹjọ́ òsì tẹ́ ń ro ká ara pẹ́pẹ́pẹ́. Àbí wọ́n ń gbọ́ lálẹ́ yìí.
Wọ́n ń gbọ́ gan.
Ọkọ náà wàá sọ̀rọ̀. Ó ní, ẹ òun ló lọ́mọ rẹ̀. Ó kó lọ́mọ rẹ̀.
Ẹjọ́ níní.
Ọ̀gbọ́n ẹjọ́ níní.
Ẹjọ́ níní. Ọ̀rẹ́ jọ ń.
Sókò rẹ ní jẹ́ léwe.
Àbí.
Àbí táwọn títí tó afọkọ ọlẹ̀ tó fọkọ ọ̀ya rẹ tẹ̀lé ní sùkúù yẹyẹ ń èlé padà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ gbọ́dọ̀ ẹ rí? Ee Abdullahi Fasila. Abdulkadijat. Bóun ẹ ṣe jẹ́ yìí o.
Àbí.
Siliudeen wa nafsaka.
ونفسك أكرمها وإن ضاق مسكن عليك لها فاطلب لنفسك مسكنا.
Bí ànábi ṣe níwà tó ń.
Tó níwà tó ní.
Kì í mójú kò mí tí ò dáa.
Kì í mójú kò ń bẹ́ẹ̀.
Ọkùnrin kan lò ká góòlù tí ń ṣe báyìí. Ànábi kan rún ní ìkànnì.
Náà.
Wọ́n á fò kàyọ̀ ayọ̀ ẹ̀.
Ó yọ.
Onígbèrè tó tẹ̀mí nǹka oníjà náà mọ̀ lọ́wọ́.
Lọ́wọ́ sọ́wọ́.
Ó kìlọ̀ fún.
Náà.
Ìfẹ́ ní kéèyàn má sọ̀rọ̀ fún yàn kò sì ní kẹjà.
Kò sì ní ẹja.
Sọ ní tí ń ṣe tí ò dáa fún ni.
Sọ fún ni.
Ọ̀fẹ́ràn ọbẹ̀ fa ìyàwó rẹ̀ wá máa rá mú. Lójú àlejò wọn á ń fún ọmọ lóúnjẹ lólùyọ̀ yín lọ́lọ́lọ́ bí pàǹdọ̀rọ̀. Bó o lọ wí jèrè.
ونفسك أكرمها وإن ضاق مسكن.
Kò ní ìdíkọ̀ tiẹ̀ fojú bá sọ ǹdẹ́ wọlé.
Wọlé.
Ǹdẹ́. Idiot.
Àbí.
Yóò wá sọ fún un pé lójú àlejò ọlé mi lójú àlejò yàyálẹ̀.
Àbí? Àbí.
Wọn láì ní tìjú.
Lójú àlejò.
Ọ̀run rí mi là.
Ọwọ́ sọ fẹ́lẹ́fẹ́lẹ́ ọwọ́ nǹkan tẹ́lẹ̀.
Èèyàn ọwọ́ nǹkan tẹ́lẹ̀.
Ọwọ́ ní síbí lè mo wà.
Ilé mo wà ọwọ́ àmì lójú àlejò báyìí. Ó tó lórí ibú náà tí náà wọ́n á ranjú mọ́ ìyàwó rẹ̀ báyìí.
Wọ́n ní ẹ wá mọ̀ lọ àti ìsìtẹ́.
Ìwọ́n rìn kan wò ó. Ṣé ẹ ti rí wọn, ṣé ẹ ti rí wọn, ibi ó dé dúró nù. Ǹjẹ́ gbálà dùn, ṣé ẹ ti rí wọn? Ó lọ wíjẹ.
ونفسك أكرمها وإن ضاق مسكن.
Ẹ lọ bèrè, ǹjẹ́ sẹ́ni àfaramọ́ kọ́kọ́ lálejò kíyàwó rẹ̀ ó jókòó tì.
Kó jókòó tì í, ṣẹ̀ṣẹ̀ rí àfaramọ́ pé ká lè jórí ìyàwó.
Kó mọ̀ lè dìde wọlé kọ́kọ́ mi lálejò ó wá rọ́ṣọ débi tán kò wé rí.
Kò wé rí.
Ìwájọ ń dá sọ̀rọ̀ lójú àlejò. Indiscipline.
Ó ní ìyá alágbájá wá dá sọ̀rọ̀ yìí.
Wọ́n wá SARS tí mo lè sọ sí lóbìn tó ó kàn wọ́ sọ aṣọ oorun kí làlejò òru náà sẹ́yìn náà ń wáyọ̀ lọ lẹ́yìn aago 10:30 ìkànnì ọ́ tó ọ béèrè ọgbà yín tiẹ̀ ètò ọ̀dá sí ń da ó ní kílẹ̀ ń wá ká.
Kílẹ̀ ń wá ká.
Àsìkò téèyàn máa sùn lọ́wọ́ wọ́n sì lọ kíyàn ní 1:30 alẹ́. Ọ̀fà ni mo ti ní kí wọ́n máa kíyàn láago 5 ìdájí.
Bẹ́ẹ̀ni.
3:30 òru wọ́n wá kí ọ. Ẹ bàrà ẹ sọ ti ránṣẹ́ ránṣẹ́.
Àbí akanlẹ̀kùn alẹ́ èmi ni.
Ìwọ ta ni?
Èmi máa ń gbádùn ọ̀rọ̀ òru tá a máa ń sọ.
Ọ̀rọ̀ òru wo? Jẹ̀mọ́ gbọ́ bá ń ké orin kí n parí ẹ̀.
عليك لها فاطلب لنفسك مسكنا.
Ọlọ́àbẹ̀ ọ́.
Ọlọ́run àbẹ̀ ọ́.
Sí alẹ́ ní tí ó máa pàṣẹ dáadáa.
Ṣe wá lẹ́ni tí ó máa pàṣẹ dáadáa.
Jẹ́ a lè máa kọ̀ fún yàn bí aburú.
Jẹ́ a lè máa kọ̀ fún yàn bí aburú.
Jẹ́ a lè máa kọ̀ fúnra wa gangan níbi aburú.
Jẹ́ a lè máa kọ̀ fúnra wa gangan bí aburú.
Àmín yìí ẹ̀ sí dáadáa.
Àmín.
Jẹ́ a lè máa pàṣẹ dáadáa fúnra wa.
Jẹ́ a lè máa pàṣẹ dáadáa fúnra wa.
Ẹ fi àmín náà ràn mí lọ́wọ́.
Àmín.
Àmín àmín.
آمين آمين ثم آمين بعدها.
Akíndẹ̀tì wa kọ́ọ̀sì
نكون جميعا دائمين بآمين.
Ṣọlá Ọláníyì. Ẹni bó mo sọ pé ń jẹ́ báwọn.
Bàbá ń kí.
Mo ti rí lọ́sàn-án ó lọ bí.
آمين آمين.
Mo rí Ṣọlá ń bẹ̀.
ثم آمين بعدها.
Bàbá rí.
Àti chairman wa Èjì.
Alhaji wa Èjì.
نكون جميعا دائمين بآمين.
Every Thursday bí sinmi mo wá. Wọn náà tọrọ nǹkan lálẹ́.
Wọn náà tọrọ.
Bó o lọ wí.
آمين.
Akitẹ ah.
آمين.
Èyí tá à ń ṣe lé wa náà tó lọ́tọ̀ ni.
ثم آمين بعدها.